Má máa já o. Adániwáyé lọ́ba ẹ̀san, àásán fólúkálùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹni. Ó lè gbalùbọ́sà kó fi kálá, mami kan má gbẹ̀san. Màálù tí onírù, Elédùwà ló ń bá lé ṣinṣin, má gbẹ̀san. Màmá gbẹ̀san, má máa já o. Màmá gbẹ̀san, má máa já o. Adániwáyé lọ́ba ẹ̀san, àásán fún.
Adákùnjẹ́ Yàrá rẹ̀ alákùnrin ọmọ ní sọ ní ibú ayé rẹ̀ ọmọ ní bàjẹ́.
Ìyá mi. Àṣẹ ìyá mi. Èmi mo tún sí fún yín.
Ọ̀sẹ̀ mẹ́wàá wò mí, àṣẹ tí èèyàn kan bá bímọ ní jọ̀jọ̀lọ̀ tá a lè kí lé àpọ̀ ọmọ yìí ó gbó, ọmọ yìí ó bà tán, ọmọ yìí ó fẹ́rẹ̀ gìjọba ìyá pẹ̀ láyé. Ìmọ̀ pépè là ń gbé iṣẹ́ o, àṣà gbé iṣẹ́ pè ní.
Lọ́nà wo nù?
Yọ̀dà fún ọ, ipò òbí mi wọ́n kí ìyá mi kú oríire, wọ́n ní wọ́n gbọmọ sí wa gbọmọ tán etí lè òkun tàlí ọgbọ́n tí wọ́n sọ ọmọ kan tó pè mí àjẹ́ ìyá àjẹ́ wọ́n pè mí wọ́n mi lóòótọ́ lóòótọ́ obìnrin pẹ́ẹ́lí ọkọ dàjẹ́ o, àmọ́ ìwọ kọ́ lọ́ọ́ wà á pa mí, ìwọ kọ́ lọ́ọ́ pa mí. Ṣé oore ẹ̀dẹ́ tó rè é ṣe tó mú alágànná torí rẹ̀ ti dàrú, tí ń bu gbogbo ògbẹ́ rẹ̀ rà, tí ń bu ẹ̀gbín rẹ̀ rà, ṣé ló yẹ kó ṣe lóore?
Ìyá mi.
Ní ọmọ rẹ.
Nbẹ́yìn náà lẹ lójú ní rojú sáà.
Àánú burúkú rẹ̀ àkóbá àdàbà rẹ̀ tó máa ń pẹjọ́ ẹlẹ́jọ́ rọ̀ lọ́rọ̀ lọ kó wálé wá bá mi, èmi ò ní gbà ó. Wòmí, bó bá tiẹ̀ ṣe pé kò yí lórí tó mú àtọ ìyá rẹ̀ wá, ọ̀tọ̀ nìyí ó rí bí tí ń ṣe ní ọ̀fẹ́ ní ìsìn ní ọ̀pọ̀ lè mi.
Ìyá mi, ẹ má ṣe báwo. Ìyá mi, ẹ ṣe sùúrù.
Ayé o!
Ìyá mi.
Ayé ọmọ ayé. Èèyàn èèyàn ká mọ tiẹ̀ tí ká yẹ yẹ. Àbíyamọ òde ọ̀rọ̀ ẹ̀gbọ́n. Kò burú, má sunkún mọ́. Farabalẹ̀. Mo mọ̀ pé bó ti rí rèé. Sọ́ọ́rí àwọn àgbà máa pa lówe. Wọ́n lẹ́nu olè tó bẹ́ kíjà sí lélẹ̀. Ìrẹ́ kankan. Ìdààmú rẹ̀ dópin lónìí. Wòmí, ẹkún àsúnrin dópin inú ayé rẹ̀ lórí ọmọ. Lẹ́múlẹ̀ tẹ̀lé mi.
Ooo, orí oyeye ni mo gún, táìṣẹ́ lọ́pọ̀, orí mi gbè mí, ìṣẹ̀dá mi gbè mí, má jẹ́ ń jìyà ìmọ̀dí, ẹlẹ́dàá mi gbè mí níjà.
Ọwọ́ abámi lè bá àbíyè ọ̀sábà bíyè.
Nígbà tí ẹ̀sẹ̀sẹ̀ mọ́ ọ náà ń lọ.
Sọ́ọ́rí ọwọ́ abámi lè ọjà wọ́rọ̀. Sọ́ọ́rí àròkọ tí mo fẹ́ pa fún ọ yìí. Ọtí mà bí ọ̀rẹ́ mi.
Mo mọ̀ wọ́n dáadáa.
Àwo mi gidi. Sọ́ọ́rí àròkọ yìí, ọwọ́ rẹ̀ bá mú ba. Tó bá ti débẹ̀ kànáà sí báyìí. Ọ pé àjírọ̀ tútù ìyá àgbà ó lè fún ọ, o ti mọ tí ó ṣàfún ọ. Mọ́jì ò pẹ́ o, ó láàkó o, mọ́jì ò pẹ́ o.
Bẹ́ẹ̀ ni ìyá mi.
Ọkọ mi.
Ìyá mi, ẹ ṣeun, yóò dáa fún yín. Mo mọ̀ pé torí ọmọ náà ni. Bọ̀dẹ̀ jẹ́ ń tètè lọ torí bíṣẹ́ ò bá pẹ́ ni.
Ẹ kò pẹ́ ṣẹ́.
Ẹ jẹ́ ń tètè lọ kí n lọ pa kí n dé pa. Ẹ ṣeun ìyá mi o.
Lọ pa, mọ́jì ò pẹ́ o, ọkọ mi. Bẹ́ẹ̀ni, ojú ní rojú ṣàánú onílẹ̀ ṣàánú mi náà ni ọ fún mi lágbára. Ọmọ náà.
Ó gbọ́dọ̀ yẹ yóò nílẹ̀ yìí ìyá mi ẹjúmọ́ lẹ́ẹ̀mẹ́dọ̀ rẹ̀ ti gbẹ́nu lẹ̀ kú yòmòyòmò. Ẹ darapọ̀ mọ́ mi o, ẹ darapọ̀ mọ́ mi. Bẹ́ẹ̀ bá tuntun yìí ná, orúkọ kan borí orúkọ ni.
Ẹ dúró kele gbé ọ. Èyí tí a máa ń ṣe ga sínú oko wa ní àyín tẹ́ máa ń yàgbẹ́ tó jẹ́ pé tá a bá fẹ́ roko ìwọ máa fẹ́ gbèsè kó ga ìmọ̀ roko bóyá mọ̀ọ́mọ̀ ní òun bẹ́ẹ̀ lẹ̀ ni ikú pọ̀ ló fẹ́ wọn ló bá sá. Olórí burúkú ló pọ̀ mi ẹgbẹ́ mi ó.
Kí ló ṣe ọ́? Kí ló ṣe ọ́? Níbí àyè ni àwọn ará bí ìjókòó sí. Ìyá ní ìtàn. Bí ìwà gbàgbé ni. Ṣé tí ìyá mi rán mi iṣẹ́ torí wọn? Níbo kan ló wá lè wà? Ìyá ní ìtàn. Ẹni ìtàn. Níbo ló lè wà o? Ẹni ìtàn. Ìyá ní ìtàn.
Ẹ dákun, ẹ káàsán ìyá wa. Ẹ dákun, ẹ bá ń rí ọmọkùnrin kékeré báyìí. Ẹ dákun.
Ẹ báwo ló ṣe rí?
Eléyìí kò ga jù báyìí lọ, ó dán rí báyìí, ó wọ ṣòkòtò, ó fi ṣòkòtò ẹ̀ kọ́rùn báyìí.
Ó fi kọ́rùn báyìí? Ah, mo rí.
Ó fi kọ́rùn.
Mo rí.
Ẹ ṣeun, ẹ ṣeun ìyá wa, ẹ ṣeun.
Ṣùgbọ́n mo rí òun àti ọmọ olúwawo ní ìlú wa, ó fi ṣòkòtò ọrùn báyìí. Mo wá rí tí ọmọ wọn ti fọ́ ní orí.
Orí mi, orí mi, ẹ jọ ń bọ́ná wá, bọ́ná gbà.
Ṣé rí ọmọkùnrin tó mú dání, ọmọ ilé olúwawo ni, ọmọ olúwawo gangan gangan.
Olúwawo, olúwawo, ẹ dákun, mi ò mọ ilé olúwawo.
Ẹ mọ ilé olúwawo? Ṣé rí tẹ bá ti ń lọ báyìí, tẹ bá ti kọjá ilé alágbẹ̀dẹ, ẹ wàá yà sí apá òsì yín, apá òsì ilé tó wà lẹ́yìn ẹ̀ gangan, ibẹ̀ nílé olúwawo.
Ẹ ṣeun ìyá wa, ẹ ṣeun, ẹ ṣeun ìyá wa.
Àbí ọmọ ọmọ ọ̀rọ̀ ọmọ o, ọmọ kéékèèké kélédùn àmọ́ bá wa sọ wọn ni.
Ọlọ́lá ọlọ́lá.
Olúwo mi àsápè ọ̀la á nìkan jó òun ẹkùn. Alágbádá lẹ́tí pẹ̀rẹ́ ránṣẹ́, bàǹtẹ̀ ń gbóná níwájú, ó tún tutù lẹ́yìn. Igi ńlá ni yín abibòjì kọ́rin kése òjò balẹ̀ táwa ìwà yìí. Ẹni fèsì ẹgbẹ́ tán, mo wárí fáyé, mo bẹ̀rẹ̀ fún jẹ́ àjùní lọ.
Ìjì burúkú ó fò ọ̀dà.
Àṣẹ.
Ayé gẹ́gẹ́ bí ọ̀fọ̀ tí ń fọ́ bọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọmọ tí ń wínú ó ti kékeré yọ̀yàn ọ̀nù. Kódà mú tí wọ́n tiẹ̀ kọ́kọ́ mú dé yà yín, ẹ̀jẹ̀ bò ní. Ní wọ́n sọ lógùlùtù lórí ni bí wọ́n lù ú ni ẹ̀jẹ̀ bò ó.
Mo ṣe pé kí èkejì rẹ̀ ọba tún gbogbo orí rẹ̀ ṣe. Ìyá rẹ̀ ló jókòó. Àmọ́ ńgbà táwọn aráàlẹ̀ wọn ń sọ̀rọ̀, Ọ̀rúnmìlà bára Àgbọnnìrègún ó pé ọmọ tí mò ń wò wọn o kí n tọ́jú ẹ̀ dáadáa. Ó pè ní olókìkí èèyàn, ọlọ́mọ ńlá ni lẹ́nu kan, kí n mọ́ wulẹ̀ bó kórèlé olóró, ọ̀pọ̀ ọmọ ńlá ni, pé mo sì gbọ́dọ̀ tọ́jú ẹ̀ dáadáa. Ìyá rẹ̀ náà ló jókòó tì í. Mo ṣe bí láti ìgbà tọmọ yìí ti wà nípò tó wà, ìyá ẹ̀ náà ti fòbóde ńlẹ̀, aṣọ kan tó ti ń gbé kinu. Pàtàkì tí mo fi wá fẹ́ kọ́ wa, ikú àríyá ẹ̀jọ́ kú ni, àwẹ̀ wa àjọgbà, mo sì lẹ́lòmíì tí mo lè ké pè, ajánlẹ̀kejì ẹkùn.
Bẹ́ẹ̀ni.
Ní mi pè ọ́. Mo fẹ́ kóbìnrin ọmọ bọ̀ rẹ̀ dẹ̀ kó lè bá a rí ìtọ́jú ráńpẹ́ nínú wọn bá ń tẹ́lẹ̀ dùnmọ̀ rẹ̀ bá ní àlè ṣe.
Kò burú.
Ń sọ̀rọ̀ o, bọ́ bá fọ̀rọ̀ wà lẹ́nu òjò sọ díẹ̀.
Olúwa sápẹ́ ọ̀la, gbogbo ń tẹ́ wí pátápátá ń ló yé mi, kódà ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Igbá ilé awo awo ni, àwo ilé awo awo ni, bó bá ti ya eegun ó ti yá ọ̀rẹ́ mi. Bẹ́ẹ̀ ni wọ́n ní bẹ́ẹ̀gùn bá ti gún ọmọ awo lẹ́sẹ̀, ẹsẹ̀ ọ̀gbẹ̀rì láti yọ, ó ti ṣeé ṣe. Lẹ́ o arábìnrin. Ṣe o, ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi, arábìnrin, ó ti yé mi. Akọ́bí èso jẹ ọgbọ́n, akọ́bí èso jẹ, fọkàrà rẹ balẹ̀. Sọ́ọ̀rí ibi tó ọdẹ yìí, ọ̀rọ̀ rẹ ti dayọ̀, òkè ìṣòro rẹ sì ti di pẹ̀tẹ́lẹ̀. Ṣé o wá rí ọmọ tó ń wò yìí, ọ wàá fẹ̀yìntì tó jẹun rẹ̀, ọ ní fojú sunkún rẹ̀ mọ́, yóò ṣe tuntun fún ọ jẹ.
Àbíyẹ èmi tiẹ̀ ti wí fún Kò sí à ń sọ gbìngbìn lẹ́ẹ̀dẹ̀ mi.
Ẹ̀rín lọ̀rọ̀ rẹ ó já sí.
Bẹ́ẹ̀ yẹn bá sì sunkún wọlé mi gbàǹkà ládò gbogbo ara kìkì ìjàgbọ́n ọgbọ́dọ̀ rẹ̀ rìn bóde.
Yóò rẹ́rìn bóde ni, bẹ́ẹ̀ ni.
A sọ mi jẹ lójúmọ́ o, a sọkún wọn.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé bàbá, ẹ ṣeun, ẹni tọ̀ mí, ẹ ṣé o.
Ọmọ wa bá mi lọ. Torí kò níbì kan àgbébọ̀n tí mo wù. Ọmọ ẹ̀ ní tẹ̀lé kiri, ọ̀rí pé asápẹ́jọ́ òun àti wèrè ọ̀rí kí wọ́n ti di kan náà.
Kan náà ni wọ́n.
Ọmọ wa bá mọ́bìnrin yìí lọ kọ́mọ́ lọ lè bẹ́ẹ̀ dẹ̀ rẹ̀.
Kò burú.
Nítorí jọ́ tí ṣẹlẹ̀ yìí ti ṣẹlẹ̀ sọ́mọ rẹ̀, aṣọ kan tó ti ń gbé kinu. Ẹni tí à ń ru aṣọ kan kì í láti ọdún náà, bóòlù ẹ̀ ṣe àárò pé yọ̀wẹ̀ máa mú rẹ̀ dẹ̀ kó tiẹ̀ rí bíbomi ara.
Kò burú olúwo mi. Ayé tó tó àkàmàrà àkàkàtà ní àràǹtẹ̀ aka kò kúnwọ́ àtúndà alẹ́ kò jùsà ní mẹ́sì awo Oòduà. Ẹni bá ti rí arábìnrin ẹ ti mọ̀ pé ọmọ ọlọ́lá èèyàn ni. Ayé tó tó.
Ẹ má yìnbọn, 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 ẹ má yìnbọn. Ibi ọba bí àná náà làwọn lọ dákun. Má yìnbọn, máa fi yìn ó parí o.
Ta ló làwọn ẹrù wúlò wúlò yìí? Ẹrù rẹ̀ rẹ̀. Ẹrù tiẹ̀ rẹ̀. Ẹ̀yin kọ́. Ọba yín lójijì. Lẹ́yìn ọmọ wípé ara àjà lójijì wà ní.
Ẹrù ti yín dà. Ẹ lẹ́rù kankan. Ẹ lẹ́rù olè lé. Táńlá abirùn. Abirùn alọ́wọ́ má ṣiṣẹ́. Mú síwájú, mú síwájú àyìn, mú síwájú àyìn. Ẹ dákun, kí kẹ́kẹ́ pa. Kí kẹ́kẹ́ pa má di ọ̀rọ̀ yín lẹ́nu. Béèyàn bá ya abirùn, tó ní kó mọ̀ lè ṣiṣẹ́ ni. Sókè lápá ni. Ebe sẹ̀rẹ̀ ló pé pérépéré. Èmi àràmọ̀kà, èmi àràmọ̀kà borí òrùlé fẹ́jú. Àràmọ̀kà tí mú yèèyàn láì lápá. Alọ́kọ́lọ́ kígbe. Wọ́n sọ̀rọ̀ lé bàbá mi lónìí o. Wọ́n sọ̀rọ̀ lé bàbá mi lónìí o. Wọ́n sọ̀rọ̀ lé bàbá mi lónìí o. Wọ́n sọ̀rọ̀ lé bàbá mi lónìí o.
Èní lè ní ìjẹ́ pípa ni máa pa ọ́.
Ó tó bẹ́ẹ̀.
Ọ̀dà.
Èmi ni màá pa ẹ́, ṣó ti rí?
Ṣáà ní sùúrù, wò ó jẹ́ mi wí hàn. Ayò ní ọ̀rọ̀ rẹ̀ á dàbí ẹnì kan wà nílé kó wà láyé kẹfẹ́ ìyàwó kẹ́ lọ́mọ bí mo ṣe apá rẹ̀ ni ọ́ ní jẹ́ kọ̀ọ̀kan nínú ayò kí mo máa mú ọ lọ sórí 10 kó o bá pa mí ògùn la pa ọ́.
Ògùn rè tí n bá pa ẹ́.
Sáyò
Jẹ́ ká fi síbẹ̀.
Àfi bí ọba lónìí mẹ́kúkú sara ní ọba lónìí. Ọ̀rọ̀ rẹ̀ á dàbí ọ̀rọ̀ ọba lónìí kó gbéyàwó méjì sílé látijọ́ kẹrọ ọmọ bí ọ̀nà nìwọ náà kó o fi agba 10 lọ́ọ́ mi ọ̀nà ìjẹ́ kọ̀ọ̀kan.
Kí ló wí?
Ó ti mi béèrè lọ́ọ́ mi kí mo wí.
Ẹ kí nìkan tó sọ
ní ọba lónìí, ọba lónìí adúrú ọjọ́ ọkọ ti fẹ́ yàwó sílé, ó fẹ́ yàwó méjì ẹ̀rì kọ̀ọ̀kan bí. Ọ̀yà àgbẹ̀ kìnìún oyin kí mo wí tẹ́mẹ̀ màá mẹ́ ní sọ bẹ́ẹ̀ tí màá sọ̀rọ̀ màá mẹ́ wí bẹ́ẹ̀ mọ́ ni à.
Alábùkù èèyàn nìyẹn. Ọba àlù tiwa ni wọ́n sọ̀rọ̀ síbẹ̀ yẹn. Ẹ wípé kò rí ọmọ bí àbí.
Mo dáná. Ikú náà pọ̀.
Dúró nísù.
Àmọ̀ rí tí ò sí.
Ọ̀rẹ́ mi, àbó orí nǹkan. Ṣé torí wípé ọba àlùwà yìí kò rí ọmọ bí làwọn kinní burúkú wọn yìí wọ́n wá jókòó síbi wọ́n wá sọ̀rọ̀ ẹ̀ láìda.
Abẹ́rẹ́ Ọlọ́run, àgàn òmàráyé wá o.
Bẹ́ẹ̀ ni o kò ráyé.
Kọ́lọ́run má fọmọ gbẹ̀yìn lọ́rọ̀ wa o.
Àmì ẹ̀ pọ̀ o.
Ẹ dákun, ẹ gbọ́ ná. Ibo lẹ̀yin wà, ibo lẹ dúró sí tẹ̀ fi ń gbọ́ gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ jáde lẹ́nu?
Ìbòrò létí ṣala ni.
Èmi ni bòrò létí ṣala.
Kí ló ṣe?
Bàbá, sọ̀rọ̀ lẹ́ ń sọ lẹ́nu àgbàlagbà. Ọ̀rẹ́ mi, jẹ́ ká wà lọ́n tiwa.
Ó dáa. Ògiri létí táwọn bàbá wa máa ń sọ, àṣé èèyàn ní í jẹ́ bẹ́ẹ̀.
Ẹ̀yin olóyè, síbẹ̀ tí wọ́n wọ ọ̀rọ̀ mi rèé, ṣé bí wọ́n ní ẹ̀tí awo òun lẹ̀rín ọ̀gbẹ̀rì ni. Ọ̀rọ̀ mi wá di táyé wọn fi mí ṣe yẹ̀yẹ́ débi pé wọ́n gbọ́dọ̀ mi lè di ayò. Wọ́n ní kábíyèsí tí ò bímọ dípò pé yóò láárẹ̀ mọ́, síbẹ̀ ṣe máa wò mí rèé.
Kábíyèsí, eyín ò tó rò ó.
Ṣebí bíbí wọn bí yín, ẹ bímọ. Kábíyèsí, ẹ bímọ.
Ẹ wò mí olúwa mi, ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ yìí sùúrù lánàá sí ẹ̀dá ní sáré òòṣà òkè nù ó rébi kankan. Kábíyèsí, ẹ ṣe báyìí.
Kábíyèsí, ṣé torí náà lẹ ṣe dorí kodò? Kábíyèsí, èmi nígbàgbọ́ wípé ẹ bímọ ọmọ yọyọ nílé aládìí.
Ọ̀tún, ṣé bí wọ́n ní pé tá a bá mú sàkọ̀tún, tá a mú sàkùsì, ìṣàkóso ló kù. Ṣé ọ̀rọ̀ mi ò kàn ọ́ ni ebi wọ́n nígbàkejì mi tó wá dákẹ́ tó sọ̀rọ̀?
Kábíyèsí olúwa mi, ẹ dákun, ẹ má bínú, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yóò fẹ́ yàtọ̀ díẹ̀ sí tiyín. Ṣe rí òjò tí náà látòrọ̀ tí ò mójú kò yìí ní ń sùn èmi, ṣe mọ̀ pé àwọn ìlú kejì fẹ́ bá ṣèpàdé, òjò ní oṣù mọ́ ọdún ìbò láti àṣewáyé. Kábíyèsí, ọ̀rọ̀ tá à ń sọ yìí, èmi ọmọ fẹ́ tẹ́ tọ́lẹ̀ tó wá sáàfin mu, èmi ọmọ mọ́mọ́, èmi ò ní wà, èmi wà ọ̀rọ̀ mọ́lẹ̀ wá mú tó báyìí ẹ bímọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ ló ní ẹjẹ́ á sọ ná, ẹjẹ́ á sọ̀rọ̀ lọ.
Ọ̀rọ̀ ìlú ẹ máa sọ o, ọ̀rọ̀ mi ò kúkú ka yín lára, ẹ máa sọ.
Kábíyèsí.
Ìbà Ọlọ́run, ìbà èèyàn, ìbà ẹ̀yin ìyá mi òṣòròǹgà, ìbà yín tó ní ilé ayé, ìbà kọ́dá, ìbà ṣẹ̀dá. Torí olórí kékeré ni mo ṣe fẹ́ pẹ̀yìn ayé o. Wọ́n ló dúró ní mòró, ọba ní mòró, ẹyẹ mi ọba bàdérébà dérébà, àwọn ìlú jù ní gbẹdùbúlẹ̀ fọ kankankan. Ìyá ẹni ní síwájú fún ni, bàbá ẹni ní sẹ́yìn ẹni. Ọ̀rúnmìlà ló so láàsóta, ó so látòjá òkùnkùn, òkùnkùn oníkù kí bàbá má mú wọn mọ́, ewé ọlọ́yin kì í pa wọn bàrìsádà. Ẹ̀ńtọ́láyé mo pè yí, torí olórí Àbíkẹ́ ni mo ṣe pè yí òkọ́rọ́ mọ bí. Olúbolẹ̀ àwo olùsàárà òkùnkùn balẹ̀ bírímù bírímù, ìmúmúná abara ranyanranyan. Báwo ládìẹ ògògó ṣe ń pọmọ ẹ̀ sọ́dọ̀? Sìkẹ́ mi, sìkẹ́ mi, ládìẹ ògògó pọmọ ẹ̀ sọ́dọ̀. Ẹ̀ńtọ́láyé, ẹ jẹ́ olórí kékeré kọ́rọ́mọ bí, kọ́rọ́mọ gbẹ́jọ́, kọ́rọ́mọ sìkẹ́ rẹ̀. Ẹ̀rọ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀, ẹyẹ orí àgbọn ilẹ̀ ṣe. Ẹ má rọ̀ sórí àgbọn mọ́, ẹ rọ̀ sílé kábíyèsí. Ẹ sọ olórí kékeré Àbíkẹ́, sọ́dọ̀ ọlọ́mọ, ẹ sọ́dọ̀ oníre gbogbo. Akérúru alàrúru, àwọn ìyá mi òṣòro ńgà lájẹfújẹdọ tóbi. Ẹ̀yin lẹ tẹ̀mí lódù, ẹ̀yin lẹ tẹ̀mí nífà, ẹ̀yin lẹ fàkòdè ẹ̀rẹ̀ kọ́ mi lọ́rùn. Ẹni kí n máa rí òun ṣe òun wá jẹ. Àdó mẹ́ta níbẹ̀ lọ́wọ́ àwọn ìyá mi. Ìkan bọ́ọ̀lù lẹ̀ ọ̀fọ́, ìkan bọ́ọ̀lù lẹ̀ ọ̀là, ẹyọ kan tó kù ní wọ́n fi wojú ayé. Ẹ fi ojú rere wo olórí kékeré Àbíkẹ́, kọ́rọ́mọ gbẹ́jọ́, kọ́rọ́mọ gbẹ́pọ̀n. Olúbolẹ̀ ọwọ́ ọmọ olùsára, òjò tìmọ́tìmọ́ fà ọ̀jẹ̀kùn ó dín fáfádìẹ ògògó lọ́jọ́ tó ń fojú sìnkún ráwọn ọmọ. Ǹjẹ́ báwo ládìẹ ògògó pọmọ rẹ̀ sọ́dọ̀? Ṣìkẹ́ mi, ṣìkẹ́ mi, ládìẹ ògògó ń pọmọ rẹ̀ sọ́dọ̀. Olórí kékeré, ọ̀rọ̀ ọmọ ṣìkẹ́ ẹ̀. Àwọn tọ́lá yìí lọ ọ̀rọ̀ ọmọ ṣìkẹ́ ẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. Sórí àṣejẹ yìí, èmi kọ́ mo ṣe, àwọn ayé ló ṣe. Tó bá ti ń jẹ ọdún ọlọ́mọ láyé, ọ máa yin ifá, ifá náà ọ máa yí ìṣọ̀dàrà láàlú àjọngọlọ. Kábíyèsí, gbà gbé fún ẹrù rẹ.
Àṣẹ́gun, bọ́mọdé bá mọ́ṣẹ́ lọ́wọ́ ní kó ṣẹ, bàgbàlagbà bá mọ́ṣẹ́ lọ́wọ́ ní kó ṣẹ, kọ́ṣẹ́ kọ́ṣẹ́ sì lákọ̀ṣẹ. Eléyìí tí mo wí, àṣẹ́gun orí àwọn aládẹ́dá jẹ́ káṣẹ́ gùn.
Lọ́jọ́ inú yàrá àwọn ayé ló ṣe. Ta ní jọ́ máa pè níwájú ọmọ àpàyàn.
Tó a ti fi eru fún eru báyìí, a ti fi erùpẹ̀ fún erùpẹ̀, ìpàdé dojú àlá.
Ìdárìnà kò.
Ó dárìnà kò, dojú àlá, ó tún ní bẹ́ẹ̀ ni, ó tún di bẹ́ẹ̀ ní ń jọ ẹni béèyàn ń jọ ọ̀yàn.
Ọ̀dẹ́wálé o, Ọ̀dẹ́wálé o, Ọ̀dẹ́wálé o, afẹ́ kọ́ lọ rèé sùn, kọ́ lọ rèé forí lóṣù ká.
Gbogbo wọn yẹ ká béèrè láti béèrè.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n yẹ ká wádìí láti wádìí. Ẹ sàn ní pàun ẹ gbogbo èèyàn ọdẹ ǹjẹ́ àfọkànbalẹ̀ àti bí gbogbo ìbọn ohun mi lò kakó kọ́mọ àbí ẹ sì wàhálà mọ́ kí ajá yé oríire alóde ẹ̀kú bẹ́ẹ̀.
Mo kí gbogbo àwọn ọdẹ.
Àmì dáhùn.
Àsìkò ètùtù òní, àwa gbàládùá wípé ànírógun tẹ̀lé-tẹ̀lé o.
Àṣẹ.
Olúọdẹ tó ti wá lọ yìí láàrin wa kò ní fa ọmọ lọ.
Àṣẹ.
Kò ní fa àwa tá a jẹ́ ọmọdé náà, a kò ní fa wa lọ.
Àṣẹ.
Lágbára Ọlọ́run láàrin wa wàhálà dààmú ò ní ṣẹlẹ̀ mọ́ o.
Àṣẹ.
Kò ṣe bẹ́ẹ̀ o.
Ó di gbére, ó di gbére o, asúntọ̀nà lẹ́ẹ̀kún oge.
Ó di gbére, ó di gbére o, àsùntọ̀nà lẹ́ẹ̀kún oge.
Ó di gbére,
Ó di gbére o, àsùntọ̀nà lẹ́ẹ̀kún oge. Ó di gbére, ó di gbére o, àsùntọ̀nà lẹ́ẹ̀kún oge.
Ó di gbére,
Ó di gbére o, àsùntọ̀nà lẹ́ẹ̀kún oge. Ó di gbére, ó di gbére o, àsùntọ̀nà lẹ́ẹ̀kún oge.
Ó di gbére,
Ó di gbére o, àsùntọ̀nà lẹ́ẹ̀kún Ó di gbére,
oge. Ó di gbére o, àsùntọ̀nà lẹ́ẹ̀kún oge. Ó di gbére, ó di gbére o, àsùntọ̀nà lẹ́ẹ̀kún oge. Ó di gbére, ó di gbére o, àsùntọ̀nà lẹ́ẹ̀kún oge. Ó di gbére, ó di gbére o, àsùntọ̀nà. A lè kọ́ ọmọ òjòkùn, a lè kọ́ ọmọ òjòkó ló tó bá ń jẹ lájùlé ọ̀run ni kọ́ ọmọ ọba wọn jẹ. Ikú pagbe bí ẹni tí ó lára, ikú pàlùkù bí ẹni tí ò lè kó sùn, ikú wá pa lékeleke, iná dilẹ̀ lẹ́yìn àṣìṣù jẹ nǹkan ṣe. Erinwo erin mọ̀mọ́ wo o, ẹyẹ sí ẹyẹ mọ̀mọ́ sí o, ẹyẹ sí lórí ìtẹ́ ìtẹ́dòfo àtàǹpàkò sí lọ́wọ́ wọ́ọ̀dì làgbà, kòkòrò mọ̀já gbádùn òbí ìtógbó ọ̀dẹ́wálé o. Ìrẹ́nimọ́gùn nìyọ ọmọ ará lágbẹ̀dẹ ọmọ awúrin túrin rọ àgbẹ̀dẹ rẹ ṣùṣù lọ́nà ọ̀tìrì. Ìrè ni wọ́n ti mọ̀ lọ bá wa mọ́kọ́ wa, àwa náà ní bá ọmú ṣùbọ̀, àní bá ọmú ṣùbọ̀ lágbẹ̀dẹ nílò Olúmákin fàkàfíkì lọ́nà ọ̀tìrì. Mo pèsè ògbéni ọdẹ abẹ́ ògbéni ọdẹ.
Àgbèrè ọdẹ.
Ògún mọ̀mọ́ já àgbọ́kú ọdẹ o. Ògún mọ̀mọ́ já àgbọ́kú ọdẹ. Kì í jẹ́ èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pé.
Ògún mọ̀mọ́ jẹ́ àgbọ́kú ọdẹ.
Ẹ kì í jẹ́.
Tá a bá lọ́tọ̀ onílù àti ìsinmi, àìgbọ́ onílù wa kan jọ̀gbọ̀n. Mo mọ̀jọ́, mo mọ̀jọ́, mo mọ̀jọ́ àníkíní lábẹ́ ayé ní kíní kan kòròkòrò nínú oko. Mo mọ̀jọ́ àjọkòtò lóhùn mọ́mọ́ lọ́fẹ̀ẹ́ ọmọ rẹ̀ bí díẹ̀. Ẹgbẹ́ yẹn ọdẹ abẹ́ ẹgbẹ́ yẹn ọdẹ. Bàtẹ́tẹ́lẹ̀ bàtẹ́tẹ́lẹ̀ àti ọ̀rọ̀ bàtẹ́tẹ́lẹ̀ ọwọ́ tó bẹ́.
Bàtẹ́tẹ́lẹ̀.
Bàtẹ́tẹ́lẹ̀ ọwọ́ tó bẹ́.
Bàtẹ́tẹ́lẹ̀. Ó tó, ó tó, ó tó bá a bá ló tó onílù àrè èsì mi, àìtó onílù àdìjà. Ká tó pẹlẹ́dẹ̀ ẹsẹ̀ á pé, ká tó pàjá ẹsẹ̀ gbọ́dọ̀ pé mẹ́ta ni. Òkìní ni wá àti dìgbín lójú kò níka. Ọ̀gẹ̀dẹ̀ tó wá sẹ́yọ nídìí arò ṣebí náà ló wáyá. Ìrẹ́nimọ̀gùn ọmọ ará alágbẹ̀dẹ ẹni mọ̀ yóò mọ̀ yìí ló má lágbẹ̀dẹ tí ó rọrin ètò rọrin òró bàbà ètò rọ bàbà òròjé èṣù sọ̀gbẹ̀rì kó má fẹ̀yìn dán òde o. Mo pèsè ògbéni ọdẹ abẹ́ ògbéni ọdẹ. Òró ni tẹ́lukú bá dá lọ́mọ rẹ̀ ń gbé. Ó yẹ ẹ pé ta ló rántí ṣà lóko ọdẹ o, ta ló rántí ṣà lóko ọdẹ, àbí ṣòkòtò sófésófé, ta ló rántí ṣà lóko ọdẹ, ta ló rántí ṣà lóko ọdẹ o, ta ló rántí ṣà lóko ọdẹ, àbí ṣòkòtò sófésófé, ta ló rántí ṣà lóko ọdẹ.
Ó tó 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 ìjọ Ògúndélé kọyán ọ̀gẹ̀dẹ̀ lóko ẹ̀gàn.
Yíyó ló yó.
Yíyó ló yó. Ìjọ Ògúndélé kọyán ọ̀gẹ̀dẹ̀ lóko ẹ̀gàn.
Yíyó ló yó.
Ẹ̀yin ìlú mòye.
Kábíyèsí o.
Ẹ̀yin ìlú mòye.
Kábíyèsí o.
Ẹ̀mí ló mo pè yín.
Ẹ̀mẹ́ta.
Mo wá pa láṣẹ ni o, mi ò dá lábàá. A gbọ́dọ̀ jẹ́ olú ọdẹ ìlú yìí mi ní kíá kíá. Ìwọ̀nba ọjọ́ péréte ni mo wá fún yín o, torí ààbò ìlú yìí ó ṣe pàtàkì sí mi, ó sì jẹ mí lógún.
Kábíyèsí o. Kábíyèsí o.
Kábíyèsí ní òun fún yín ọjọ́ péréte.
Ó fún wa lọ́jọ́ péréte, àbó fún gbogbo wa lọ́jọ́ péréte.
Ọ̀tún, kábíyèsí ní òun fún wa lọ́jọ́ péréte kí gbogbo wa rè mú olúọdẹ tuntun wá.
Àbí?
Gbogbo ẹ̀yin mélòó?
Gbogbo wa. A lè mọ olú ọdẹ tuntun wọ̀lú wá.
Ó jèrè o.
Ṣé mo ń tẹ̀ ń sọ?
Ṣé nígbà míì ọ̀rọ̀ ọ̀tún bí kéèyàn yẹ bí wò ni.
Ó jọ bẹ́ẹ̀.
Òkìlí bí èṣù ìkórìtà yìí. Èmi ní ń bá wípé ìbẹ̀rẹ̀ tẹ́mi náà béèrè ń dà.
Olówó ẹ̀rí mi, olówó ẹ̀rí mi, ṣàánú mi, Ẹlẹ́dùà, ọ̀tọ̀ ní nǹkan tí mo gbà ládùúrà lóòrọ̀ yìí gbọ́.
Kíkẹ́kẹ́ pa.
Olúwa mi, ṣàánú mi.
Èwo leléyìí?
Èyí ẹ̀kọ́ kùn jò ní ilé mọ ẹ̀tọ́ wá kó yìí.
Eléyìí bí ìrèpé aṣọ yìí. Níwọ̀n tó rí fàkíà fàkíà, ọlára ò lè fi ṣiṣẹ́.
Olówó eré mi, à ń gbìyànjú, à ń gbìyànjú, àtẹ̀dá kan ni àti kò kéré oko.
Mo mọ tí mo gbà lọ́wọ́ rẹ lọ́rùn tó kọjá.
Bẹ́ẹ̀ni.
Ó wá kó hùnùhùnù ìjáde fún mi.
Ìtọ́kù náà la kówó ọ̀tà yìí.
Wò mí wò ó, bó bá di ọ̀run tí ń bọ̀, mo ń padà bọ̀. Bí bàbá ń tó jọjú, ẹ̀mí rẹ ó lọ sí.
Olúwa mi, kẹ́ ẹ tó tó padà wá yìí, ẹ bá gùntẹ̀, ẹ bẹ̀rẹ̀, kódà di òkókó mi bí wọ́n yé bí wọ́n yé, ẹ máa kó gbogbo ẹ̀. Ẹ dákun, ẹ dáná sí i. Ẹlẹ́dùwà o.
Wọ́ọ̀!
Ẹ dákun, ẹ dáná.
Èmi iná gorí òrùlé fẹjú ẹbọra tí kú rọ́pa ni. Àràmọ́kà tí mú jèèyàn láì lápá.
Ìyá mi tuntun kó wá lẹ́rù.
Ẹlẹ́dùà jẹ́ wọ́n máa kó. Àdúpẹ́ lọ́dọ̀ Ẹlẹ́dùà. Ní òjòògùn ọjọ́rọ̀. Ògún mo dúpẹ́ tó ọjọ́rọ̀. Ògún mo dúpẹ́ tó ọjọ́rọ̀. Ọmọ ògún bá lọ fọ. Ta ni ó gbà mí? Ta ni ó gbà mí? Ta ni mo jẹ? Ẹlẹ́dùà, mo dúpẹ́. Tó jẹ́ ní ọmọ lẹ́nu mọ́. Ó jẹ́ ní ọmọ lẹ́nu ògún. Àbájídé tó ọ̀dà lára. Àbájídé tó ọ̀dà lára. Gbogbo nǹkan ni mo lè jẹ lè jẹ lè bá jílẹ̀ tó. Yéé! Wọ́n ti kọ́ lọ. Wọ́n ti kọ́ lọ.
Ẹ̀yin olóyè, ìpàdé tá a pè kì í ṣe ìpàdé ọ̀tẹ̀ o, kó lè bá a dá ni. Ìyá alájà lọ́wọ́ bá mi, ó pè mí ṣàkíyèsí ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ ń sì ṣe kókó. Ìyá alájà.
Ọ̀tún. Ẹ̀yin olóyè, lórí ọ̀rọ̀ ààbò ìlú wa yìí kò fẹsẹ̀ múlẹ̀ tó. Ẹ dákun, ẹ jẹ́ wà kan ṣe sí i.
Gẹ́gẹ́ bí n tó sọ, ọ̀rọ̀ wa nù ìlú yọ dàbí ẹni tó gbọ́mọ ẹyẹ sábẹ́ tí ń gbé ká. Bá a bá sì ṣọ́ra, omi ó tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Àfi ká ṣọ́ra. Ọ̀nà wo láwa gbé gbà tí òfin ní bàjẹ́? Èmi la pera wa sí.
Mo kí gbogbo ẹ̀yin ìlú mòye o. Ọ̀rọ̀ lẹ́sọ̀, èèyàn ló kù lẹ́ẹ̀bù. Ẹ wò mí, ńbo láti wá rọ́mọ oyè tuntun?
Ọ̀rọ̀ tó lóye sọ, ó ní kẹ́ ẹ fèsì sí.
Ìbéèrè wọn ò lè bí ìgbà tí ẹ̀ ń fà kà á jẹ̀kọ́ ni.
Ọ̀nà ti làálẹ̀. Mo ní ọmọ kan, kì í ṣọmọ olúwayé o, ìlú òdì kejì ló wà. Ọmọ ìgbóná bí àtàrà àjànàkú, òun nìkan ìlú mẹ́jọ ní í sọ. Ọmọ àwọn ọ̀daràn mú. Bàbá rírú ẹ̀ mú wá sínú ìlú wa yìí, ọkàn wọ́n balẹ̀, á sùn, á lè fọwọ́ rọrí. Èyí ò mọ pè yín sí pé kájọ fi kùn lukùn, kájọ ọmọ bíi tá à ń lọ. Gbàdúgbò yìí sì ti wá fara mọ́ báyìí. Ṣùgbọ́n á fi tó kábíyèsí létí o.
Ojú báwọn.
Torí àní sàṣà lódò kí làbẹ́làbẹ́ ọmọ Olórí ìlú gbọ́dọ̀ mọ̀.
mọ̀ ṣe.
Ṣé gbogbo àti faramọ́ bẹ́ẹ̀?
Àfaramọ́.
Ọ̀rọ̀ lọ sọ. Ó ti tán. Ká pàdé láàfin.
Ọ̀dà báwọn.
Ẹ káàdì láì.
Olúwo mi, àsápè ọ̀la ìjà ayé lẹ́jẹ̀ ní báwọn jẹ́ tọ̀hún láéláé. Ìyá ẹni ìtàn, ọ̀rọ̀ tó pé ọ̀fẹ́ bá olúwo mi sọ, ó yá, olúwo mi rèé o.
Ẹ ṣeun bàbá.
Adé òdìdé adìẹ ìlú òkun ẹjọ́.
Ẹ ṣé bàbá.
Ìyálẹ̀.
Ẹ ṣé bàbá. Ẹ ǹlẹ́ bàbá. Bàbá, ọ̀rọ̀ kan ló máa ta sí mi létí. Òun ní wàá bùn yín gbọ́. Mo gbọ́ pé ẹni ìtàn ó fẹ́ lọ jẹ olúọdẹ nílùú òdì kejì. Bàbá, ẹ dákun, ẹ bá ń bẹ́ni ìtàn sọ̀rọ̀. Kí ló tún fẹ́ kélédùá ṣe tí ò tí ì ṣe fóun? Ẹ dákun, inú mi ò dùn sí ọ̀rọ̀ à ń jẹ olúọdẹ. Ẹ dákun, ẹ bá ń bẹ́ni ìtàn sọ̀rọ̀.
Ìyá ẹ̀ ní ìtàn.
Bàbá.
Òun kéwèé. Máa gbọ́ mi o. Ǹjọ́ rántí ọ̀rọ̀ tí mo sọ ní àyè ń dòní? Àbíyè?
Àlàyé olúwo mi.
Ìwọ náà rántí ọ̀fọ̀ tí mo fọ̀ ká ẹ̀ tó máa lọ ńjọ́ náà. Mo pé ọmọ tẹ́ ń wò yìí, ẹni ìtàn tẹ́ ń wò yìí, mo léèyàn ńlá ni.
Ẹ wí bẹ́ẹ̀.
Mo lórí àpèsè ni. Àbí wọ́n sọ bẹ́ẹ̀?
Ẹ wí bẹ́ẹ̀.
Mo lọ́mọ gíga ni. Bẹ́ẹ̀ ni ẹni ìtàn sì ń rebi gíga. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé ẹ gbàgbé? Ara ọ̀rọ̀ tí mo kà lẹ́ǹjọ́ náà lọ́nkẹ́ ìgbé kankan sí. Sórí olúọdẹ tó fẹ́ lọ lè jẹ, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Kèdébì kankan. Kèdélẹ̀ lérí. Yóò sì délẹ̀ lérí.
Àṣẹ. Àṣẹ.
Bẹ́ẹ̀ ni. Ìyá ẹ̀ ní ìtàn. Ó jìyà lórí ọmọ ìlú òótọ́. Ò ní jìyà lọ́wọ́ ọmọ.
Àṣẹ.
Láṣẹ Elédùmarè. Ó jẹun ọmọ.
Àṣẹ.
Nígbà tó ń jẹ ọ̀hún bá délẹ̀, kò ní bọ́ ọ nínú sàárè.
Àṣẹ. Àṣẹ.
Kò ní bá ọlọ́gbà ẹ̀wọ̀n.
Ó ṣẹ.
Kò ní bọ́ ọ lórí àìsàn.
Yóò rí bẹ́ẹ̀, yóò sì ṣẹ bẹ́ẹ̀.
Kò ní bọ́ ọ lórí àga àti ní kí Yóò rí bẹ́ẹ̀, yóò ṣẹ bẹ́ẹ̀.
ó ti ṣẹ.
Fọ́kẹ́ ẹ balẹ̀. Fọmọ ilé ìjọ jayé orí rẹ̀.
Ẹ yẹ ní ìtàn sọ ti gbọ́ báwọn yóò lọ rẹ yóò bọ̀ rẹ lẹ́wọ̀ ẹni ìtàn ọ lọ rẹ ọ bọ̀ rẹ bọ́ ọ bá lọ ọ dé ẹni ìtàn bọ́ ọ bá lọ ọ bọ̀ nítorí pé kódékódé báyìí là á tàkòtò ẹnìkan ní jagun ọ̀nà kó mọ́ bọ̀ ibi tí wọ́n bá pẹ́ kí gbégbé má gbé ibẹ̀ ní gbé ibi tí wọ́n pẹ́ kí tẹ̀tẹ̀ má tẹ̀ ibẹ̀ ní tẹ̀ àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ tẹ̀nà nítorí pé koríko tẹ́lẹ̀ bá ti tẹ̀ ó ti di àtẹ̀gbé ọlọ́rẹ̀ ọbọ̀.
Ẹ ìyá mi, ẹ fọkàn balẹ̀, ẹ̀yin mọ̀ pé ọ̀rẹ́ mi ti dàkọ ni ni. Ọkùnrin làdá, ọkùnrin làkọ̀, ẹni gbàmú gan ọkùnrin ni, akọni lọ̀rẹ́ mi.
Kárí yọ̀dà fún ọ.
Àṣẹ.
Ìyá ẹ̀ ní ìtàn. Ọ rí i pé ìgbà tí ìyá wa ń sọ̀rọ̀ lọ́wọ́ àbíyè, ó ní yọ lọ rí yọ́bọ̀ rí.
Bẹ́ẹ̀ni.
Ó pé bí wọ́n ní pé ọmọ gbé àbí.
Bẹ́ẹ̀ni.
Ibi tá a pé kékù ìyá ọmọ gbé ibẹ̀ ní gbé tí ihu gbogbo ewu orí rẹ̀ gbé wá dáko. Ọlọ́rí ọbọ̀.
Àṣẹ.
Ìran àlàgìdì jagun ìyá mọ̀ kó kó kú ojú ọ̀nà.
Bàbá rẹ ni tó ṣe ọkọ òkú kó kú bí ìlẹsẹ̀ bọ̀ ọjà. Òní ọ̀jẹ̀ ká wọn. Ìyá ẹ̀ ní ìtàn ọkàn rẹ ni ó fi balẹ̀ kò séwu. Àdúrà ni ọmọ fọkàn gbà fún. O ti jẹun ọmọ tí ẹ kò sí nǹkankan.
Ìyá mi náà ń sọ̀rọ̀ ọmọ.
Ẹ àmọ́ o, olúwo. Ìyá ẹni ìtàn sẹ̀mí o. Ìyún ní pé n tó fẹ́ wá sọ lọ́dọ̀ olúwo nù lọ wá lè wí fún mi ká tó kú òlé. Ọwọ́ ajé kémi ọmọ ọ̀dà olúwo tèmi láàmú.
Ìyá wa, ẹ má bínú, n ò fẹ́ dọ́rọ̀ méjì ni.
Jèbùrẹ́
N ò fẹ́ dọ́rọ̀ méjì.
Àwọn olùgbẹ̀bẹ̀ ni báwo bá bẹ àwa wa sì gbẹ̀bẹ̀ ọ̀dà ẹni tọ́ lọ rí ọbọ̀ rẹ. Wọ́n ní bàbá lọ dé, bí ọba lọ bọ̀ o, kódé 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 látàkótó bí ọba lọ dé.
Mo dúpẹ́ ẹ̀yin èèyàn mi, ẹ kú àtìlẹ́yìn mi, ṣùgbọ́n ní gbogbo nǹkan tí ẹ sọ yìí, ẹ̀rù ń bà mí torí àti fún ọ̀bọ lẹ́mu òṣòro, ṣùgbọ́n àti gba ọwọ́ rẹ̀ wàhálà ni, torí máa jó lọ mò ń wọ ẹ̀yìn ẹ ló ń dẹ́rù bà mí ẹ̀yin èèyàn o.
Ìgbà mi kọ́mídẹ́rù bá ọ sórí lọ́dọ̀ rí a nílùú mi kábáyà mi tẹ̀lé nìyàn ikú lè dá padà lẹ́yìn rẹ̀ àìdalẹ̀ jẹ́mi wí ọ́ kọ́ọ̀bá ti kú àmì tẹ̀lé ọ.
Bẹ́ẹ̀ni.
Ìwọ lọ́kàn gbogbo rí adé ti forí korí àti fi kùlùkù. Ẹsẹ̀ ní adá ọ padà dá a padà yẹn nìyẹn.
Má bínú.
Mẹ́bì.
Má pè mo gbọ̀rọ̀ lẹ́nu rẹ̀. Jẹ́ ń gbẹdùn lọ́rẹ̀ kí n fi kégi.
Fígé fígé.
Tí a bá tẹ̀lé ìwọ, ta la fẹ́ tẹ̀lé?
Ẹ yé mi.
Ìwọ ló jẹ. Gbogbo àwa tá a wà ní ẹ̀yìn rẹ la wà. Àwọn tí ò sí ní àyín gan, gbogbo wọn ẹ̀yìn rẹ la wà.
Bẹ́ẹ̀ ni, ẹ tiẹ̀ máa gbọ́. Òun bẹ̀rù.
Àbí?
Má bẹ̀rù. Nígbà tí olóde ti bí ti kú, nǹkan náà ló kàn.
Ìwọ ni.
Kò sẹ́lòmíì.
Ó wá dà. Gbà tí mo ti rí wípé gbogbo wa ibì kan náà látọ̀ sí tó sì hó yuyuyu bí eléyìí. Ẹ ká máa lọ bẹ̀rẹ̀ ìmúrasílẹ̀ oyè mànú.
Wo a ti tì ọ́ lẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Olúọdẹ àná kó fi kú bá ṣe tì lẹ́yìn rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kó bá ti di olúọdẹ bẹ́ẹ̀ a tì ọ́ lẹ́yìn títí wàá fi kú ni.
Bẹ́ẹ̀ni.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan kan nu wa ò ní kú.
Àṣẹ.
Ẹ ti gbọ́, à ní kú.
Àṣẹ.
Oyè náà tá a sì ń sọ yìí náà yóò sojú ẹ̀mí ẹnìkan wa.
Àṣẹ.
Ẹ jẹ́ ká máa lọ gbáradì olókùn.
Bísí ò bá pẹ́ ni ẹnìkan pẹ́sẹ̀ ẹja lọ rè mọ́ gbáradì ká lọ rè mọ́ gbáradì.
Ó ti jó ìwé
Ó ti jẹ́ ná ìwọ ni.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí olúwa mi. Gẹ́gẹ́ bí àṣẹ tẹ́ ẹ pa fún wa pé ká lè wá olú ọdẹ, àwa foríkorí, àwa gbàlú òdì kejì lọ, àwa rè mú wọn ọkùnrin bí akọni wá. Nítorí pé àgbẹ́kẹ̀lé tá a ní lórí àwọn ọdẹ ìlú wa yìí kò tó nǹkan kan mọ́. Ìdí tá a fi mú wa nù. Ẹni ta ló kọ rẹ̀ jẹ́.
Kábíyèsí o.
Ǹlẹ́ o arákùnrin.
Kábíyèsí, kẹ́ pẹ́ bàbá.
Tó mọ̀ pé gbogbo làásìgbò ta nínú ìlú yìí ni wọ́n á ti sọ fún ẹ.
Mo ti gbọ́.
Sọ wá rí ààbò ìlú yìí ṣe pàtàkì sí mi. Ẹ̀mí àwọn aráàlú yìí jẹ mí lógún. Ìdí nìyí tí mo fi ní ká bá mi wá olú ọdẹ.
Kábíyèsí, wọ́n wí lógúnlógún, wọ́n wí lọ́gbọ̀n lọ́gbọ̀n gẹ́gẹ́ bólóyè ti wí. Ẹ ṣeun, ẹ ṣé. Ìlú yìí ọmọ tùbà yọmọ túṣẹ́ o. Ọlọ́run jẹ́ pẹ́ fún wa. Olóyè wí lógúnlógún, wọ́n wí lọ́gbọ̀n lọ́gbọ̀n. Ẹ rí bàbá, ẹ̀yin tẹ́ ẹ bí wa náà lẹ pa á lówe. Ẹ lọ ẹ bọ̀, ẹ bù gẹ̀jẹ̀. Ẹni ẹni agbójú okùn lé ò jẹ́ ni a gbá. Ṣé ẹ sì mọ̀ pọ́rọ̀ ìlú yìí gẹ́gẹ́ bólóyè ṣe wí, gúgúrú afọ́jú bá a bá yan àmọ́ súfèé. Ṣùgbọ́n bí ẹ bá dé yìí o, gẹ́gẹ́ bí n tó lóye wí, ẹ rí bàbá tó bí mi lọ́mọ jagunjagun ni ajagun bí ẹrẹbẹ, eégún jọ bí aláyà bí òkè, Ọmọ tẹ́ bá sì bí ẹyá ní ọjọ́. Wọ́n sì ní baba tá a ní ń gbẹ́jọ́, baba dáadáa ni. Abiyamọ lọ́jọ́ ogun le. Ẹ wà sọ́lẹ̀ pẹ́, yóò tù yọ́ bà fún yín ju tàwọn aláṣekù lọ. Mo dé náà nù ní tẹ́ bá ti fààyè gbà mí. Ẹ̀rín òfófó ń tẹ́ ẹ̀tún ni ọmọ jẹ dáadáa. Ibi tẹ́ ẹ̀ràn dé yóò jẹ ju bẹ́ẹ̀ lọ. Kábíyèsí olúwa mi o.
Tó bá rí bẹ́ẹ̀ olóyè, ibùgbé tí arákùnrin ọmọ gbé, mo fẹ́ kẹ́ ẹ ṣètò rẹ̀. Ìfẹ́ kó jìnnà sẹ́gbẹ́ ààfin o, torí ìgbà kí ìgbà ni mo máa fẹ́ rí i lọ́dọ̀ mi.
Kábíyèsí o.
Kábíyèsí olúwa mi o.
Olóyè, bíṣọ̀bù pẹ́ ni ẹnìkan ìpẹ́ṣẹ́ yóò dà fún ọ. Ẹni mo ní délùú ọ̀dà bí ẹni adélùú mọ̀. Ẹ rí bẹ́ẹ̀ bá jẹ́ pé lóòótọ́ àti lóru lẹ́fà gbòkè gùn mi, ẹ jókun ẹlẹ́ni o. Àmì mi náà wọ́n sọmọ dáadáa, n ò ní mọ̀ ìyá ọ̀sọ́jọ́ sọ́lọ.
Ìbínú tèmi lè burú jù o. Bí n bá lè bínú, à wọ́n bà nǹkan jẹ́ o. Bẹ́ẹ̀ ni ìlú tèmi ló jìn, mo kàn pẹ́ nílùú yìí ni. Ẹ wo ẹsẹ̀ yìí, ẹsẹ̀ irin lẹ̀ ń wò ó. Ẹ tí ì mọ irú àrà tó ń dá. Gbogbo ohun tí mo bá tẹ̀, ó ti di àtẹ̀pa.
Ẹsẹ̀ irin, ẹsẹ̀ irin, ẹ ṣe sùúrù. Ẹ mọ̀ ní tó ṣẹlẹ̀, ẹ jẹ́ ká yanjú ọ̀rọ̀ tá a bá wa ná. Tá a bá yanjú ìta bá wa tán, ká wá padà sórí ó ṣe irin ó ṣe irin.
Mẹ́mọ̀ rírú yẹrí o Elédùmarè. Ẹ ṣe ní ẹ jì tásìkò ẹ ṣe ní. Ìní sùúrù náà, ìní sùúrù o, ìní sùúrù jáde, ìní sùúrù jáde. Bó ṣe bójú rí ajẹ́, Ọlọ́run mi náà bójú rẹ̀ jẹ́ o.
Àṣẹ.
Bó ṣe yẹ̀yẹ́ rí a, Olódùmarè náà yẹ̀yẹ́ rẹ̀.
Àṣẹ.
Torí ìgbì kó o yóò ní ṣe kínní mọ́, ó yẹ kó pè á.
Bẹ́ẹ̀ni.
Torí ìsìlámì yajúlé ònìyàn kọ̀ọ̀kan kiri. Torí olúọdẹ tí a fẹ́ jẹ. Ìgbì orí yóò jẹ mọ́ bẹ́ẹ̀, ó yẹ kó wí hàn pé mẹ́mọ̀ jọ olúọdẹ mọ́ o, kí gbogbo rẹ̀ adẹ mọ̀. Àwọn agbolomi náà àjòjì kọ́kẹ́tẹ̀ jẹ́ lóòótọ́ àjòjì lèmi náà nílẹ̀, ṣùgbọ́n wọn mo bá sọ nílẹ̀ kẹ́bàá ṣẹ irọ́ ni ọwọ́ òye ò ṣe mọ́.
A kà gbójú bí káàkiri pé a fẹ́ fi òyìn wa jẹ olúọdẹ.
Sọ̀pọ̀nà o.
Ọ̀rọ̀ yín tẹ́ bá wá gan ò tí ì yé mi.
Kò yé.
Kò yé mi o.
A sọ̀rọ̀ àná di bá mi kò jú mọ́ tó mọ́. Ó ní òye ẹ. Ó dáa, èmi ti gbọ́.
Yóò ṣe yé yín lẹ́yìn ìgbà tẹ ẹ yan olú ọdẹ mi, kí ló dé tẹ́ ẹ jẹ́ ká mọ̀? Ṣé ẹ sọ fún wa ni.
Kí ló dé tó fi sọ fún wa pé ìwọ ò jẹ́ olú ọdẹ mọ́, ẹlòmíì ló fẹ́ fà á lẹ̀?
Ẹ rà wí hàn.
Ṣé bó ṣe yẹ kó rí nu, èèyàn bí ni gbogbo yín lọ́kọ̀ọ̀kan. A sọ̀rọ̀ àná di bá mi kojúmọ́ tó mọ́ ni gbogbo yín. Bẹ́ẹ̀ ni. Ṣé pé gbogbo yín náà ṣé bóun lẹ parapọ̀ tẹ́ fi lọ́ọ́ fi ẹni tọ̀hún jẹ oyè tí ẹ̀ ń sọ? Ẹ wá wá bí nísìnyí, ẹ wá ń sọ̀rọ̀. Ṣé kí n bá lè sọ wípé ẹ lọ́wọ́ sí àbí kíni?
Ṣé pé ìwọ náà mọ̀ sí?
Mọ̀ sí kíni?
Ọ mọ̀ sí bí wọ́n ṣe jẹ́ olú ọdẹ.
Ṣé nígbà tí ó tó àsìkò fún mi tí mo fẹ́ soríire, ṣé àsìkò yẹn ni wọ́n wàá sọ wípé à ó yá o, kẹlòmíì kó lọ gun orí àlééfà?
Tó bá wá rí báwọn.
Káyìbọn ti rẹ̀ mò ń ná.
Kò tiẹ̀ yé mi, ẹnu ògidì pọ́nbélé ni.
Kódà mẹ́rin irú rẹ̀ rí láyé mi.
Ẹ kú ìjókòó. Ṣé pé inú fàájì lè wá báyìí?
Inú fàájì ni.
Erin.
Erin lákàtàbú.
Àfẹsẹ̀pẹ̀rin ẹ̀yin o, wọn ò pé méjì, èmi gangan lòun.
Ọkùnrin mẹ́ta.
Ẹ wá tèmi dà.
Ó ti tán, èyí tó kù lèmi náà fi ń renu yìí.
Ó tán kẹ, ṣé bóun rèé lọ́wọ́ rẹ̀ yìí?
Àgbè ló ti fẹ̀gbẹ́ lélẹ̀.
Ó ti tán, yóò òun rèé lọ́wọ́ rẹ̀, jẹ́ ń fẹnu bàjáre.
Ìwọ̀nba tó kù ilé mi fẹ́ fi renu o. Ó náà fẹnu bà mí.
Ìwọ náà ó sì mú jẹ.
Olúọdẹ ajagun bí ẹrẹbẹ.
Ọ̀kàrí láyé.
Ó jàre.
Ògùn ó gbé ọ.
Àṣẹ wa.
Bákà yóò dọ́wọ́ fún yín.
Àṣẹ bàbá.
Ẹ kú eré o.
Àwa nu.
Ẹ kú gbádùn.
Ẹ o. Ó jàre. Ẹ̀yin náà wá fẹnu bẹ́ mu.
A lè mẹ́mú, olúọdẹ ń kánjú, bàbá wa padà bọ̀, olúọdẹ ó ṣe fàájì pẹ̀lú yín.
Ẹ rè á.
Ẹ rè wá o.
Ẹ káre o.
O.
Sọ̀pọ̀nà la pa ọ́.
Ara òun tá à ń sọ fún ọ nù.
Ní sùúrù náà, ní sùúrù náà, jẹ́ mi sọ̀rọ̀. Ògún la pa yín Ògún.
Àṣẹ.
Bí ìṣe mi kánjú, ìyẹn akánjú kú ni.
Àṣẹ wà.
Ìwọ kíní burúkú. Ẹni ọ̀fọ̀ nílùú kọ́mi dání. Yẹsẹ́ àbágbé.
Kò sí.
Ìyẹn akánjú kú o.
Àṣẹ wà.
Ẹ wá wá ẹ wá. Ṣé mo pé mo mọ̀ ọ́?
Bẹ́ẹ̀ni.
Mo mọ̀ ọ́ dáadáa. Tó bá jẹ́ pé ìwọ ni olú ọdẹ, ọ̀ padà wàá mọ ẹmu ọ̀hún.
Bẹ́ẹ̀ni.
Àbọ̀ òní mu.
Sọ̀pọ̀nà la pa ọ́.
Yọ pa ọ́.
Èmi ni ìrora jẹ́ mi ni màá padà wá mẹ́mu. Ṣé ìmọ̀ pé lórí burúkú nìyé?
Ní ta ni?
Ẹ ṣèbìrin. Èmi kí mo jókòó tí kí mo mi bá yín sọ̀rọ̀ ni. Tọkànnà la pa yín.
Ìjẹ̀ṣà lóore. Wàá mọ̀ fagídí tó bá sòun ni yóò mú un. Alájẹfẹ́ nínú lẹ̀ bí ẹdí ẹ̀yẹ́ bọ́ rẹ̀ mi ni. Àmọ́ra wa.
Ẹ ṣeun ẹ̀yin ọmọdé. Ó dọ́wọ́ fún yín.
Àṣẹ o.
Òun ó gbè yín.
Àṣẹ.
Ẹ rí ìdí tí mo ṣe pè pàdé yìí. Kò sí atótónu kan àbáwí tún wí asán. Gbogbo wa la jọ mọ̀. Mo wá ń wá ìfọwọ́sowọ́pọ̀ yín ká lè jọ ṣe kó gún gẹ́gẹ́, ká lè dẹ́kun ìwà ọ̀daràn, ìwà àbàjẹ́ nù ìlú yìí. Adìyẹ yín ńlá àgùn mọ̀ pé yẹn ni ọ̀jọ̀ mọ́ o.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe pé gbìyànjú o. Ẹ gbọ́, ká jọ pawọ́pọ̀, ká jọ jùmọ̀ pọ̀, ká gbé sókè, káwọn aráàlú yìí kí wọ́n lè sùn, kí wọ́n fọwọ́ rọrí kó ń sùn dọ́kàn. Èyí ni ó wù mí o. Mo sì mọ̀ pé èròǹgbà wa yóò ṣe déédéé. Àbí kí lẹ rí sí i?
Bẹ́ẹ̀ ni Olúọdẹ, ẹ wò, ẹ ṣeun, ẹ kú atótónu látàárọ̀.
Ògùn ó gbé ọ.
Àṣẹ wà.
Ògùn ó gbé ọ.
Ẹ ṣé rí tí mo fẹ́ sọ fún yín Olúọdẹ, ẹ fọkàn yín balẹ̀ o. Mo fẹ́ kẹ́ ẹ fọkàn yín balẹ̀. Ṣé ẹ ráwa mẹ́tẹ̀ẹ̀ta tẹ̀ ń wò yìí? Tẹ́ ẹ bá ti bojú ẹ̀yìn báyìí, àwa lẹ̀ ń rí o, àwa lẹ̀ ń rí.
Ṣé bẹ́ẹ̀ ni?
Bó ṣe jẹ́ mo sọ ohun, àwa lẹ̀ ń rí. Ṣé wá rí, tẹ́ bá tún wá rí nǹkan kan tó fẹ́ dàbí pé ó fẹ́ rú yín lójú, àwa mẹ́tẹ̀ẹ̀ta yìí ẹbí wa léèrè. Àlàyé.
Ẹ ṣeun. Káre láì.
Olúọdẹ,
Mò ń jẹ́.
Kí ọ.
Ẹ ṣeun.
Má bẹ̀rù o, má fòyà. Bó tilẹ̀ jẹ́ pé irun ni oyè, ó sì ti já mọ́ wọ́ lọ́wọ́ nù. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọdẹ Jèmí ti sọ, ó ní tó bá wo wájú wàá rí wa, tó bá sì wẹ̀yìn àwa kan náà ló máa rí. Sọ wá rí lóòótọ́ ó kì í sọmọ ìlú wa, ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ ṣáájú, gbogbo wa á kọ̀wọ́ tì ó bí igba ẹ̀kẹ́ tí fọwọ́ ti lé.
Káre láì. Òun ó gbè yín.
Ìṣe jáde ọ̀rọ̀ ló sọ sí ń gbọ́. Ẹ ṣe nìkan lẹ́sọmọlú, èmi náà sọmọlú bẹ́ẹ̀ sọmọlú ni, ṣùgbọ́n ọmọ sí yan sórí àwọn mẹ́tẹ̀ẹ̀ta kò yẹn tó kò pé ìyá àrò mẹ́ta inú ọ̀dẹ rèé wọn bá dẹ̀ ti wí ẹ sí Júpítà ká yí padà.
Kò sí.
Ìyá la pàṣẹ bẹ̀. Olórí burúkú kọ́ bá yí ọ̀rọ̀ aṣọ èrì bẹ́ẹ̀ ògùn ti parí ni.
Ó ti kú.
Sórí Kó bá yí ó bá rí kómi rú ọ lójú bẹ́ẹ̀ pè á àtẹ̀lé ọ̀rẹ́ ni.
kí wọ́n sin lókù.
Má bẹ̀rù o.
Ẹ káre láì, ẹ ṣeun. Ẹ rí tí kò bá sátàǹpàkò ọwọ́ adìlagbà, igi kan ìdágbó ṣe. Tẹ́ ẹ bá ti wá ní kémi náà wọ́n jó lọ báyìí pé ń wẹ̀yìn ni. Tí n bá wá bojú wẹ̀yìn, ẹ jẹ́ mọ́ rí yín o. Àwọn àgbà bọ̀ wọ́n létí ọba ńlé, etí ọba lóko, èèyàn ní jẹ́ bẹ́ẹ̀.
Òfófó náà kàn pé bẹ́ẹ̀.
Tẹ́ ẹ bá kẹ́fìn ìwà àbàjẹ́ kan ń bì kan tó fẹ́ ṣe yín bákan mọ́mọ́ pa kọ́ni ni yín. Kò sẹ́ni tí ọ̀tọ́kùnrin nínú ilé yìí.
Kò sí.
Bí ilé bá dákọ́ o.
Kò sí.
Tó bá fẹ́ rú yín lójú bákan, ẹ kàn sí mi. A jọ fọwọ́sowọ́pọ̀ báyìí, a jọ ṣe, a sì dẹ́kun ìwà ọ̀daràn náà lóye. Àwọn aráàlú náà ó lè sùn, wọ́n fọwọ́ rọrí, ọkàn wọn ó lè balẹ̀. Ògùn ó gbè yín o.
Àṣẹ o.
Lákàáyé ẹ̀jẹ̀ mo olúwẹ̀rẹ̀ yọ dọ̀wọ́ fún yín.
Àṣẹ.
Ọwọ́ ìrìnàjò ẹnu àìmọ̀bọ̀. Àjò tẹ́ lọ tẹ́ ẹ̀ ní wálé ẹ̀ ní bá wọn rìn.
Àṣẹ wà.
Ẹ káre láyé.
Ó jàre.
Yọ yẹ yín.
Ẹ ṣeun.
Kò ní yẹ lẹ̀.
Ẹsẹ̀ mo nínú ilé ni.
Kò sí, mo ti mọ̀ ibi tí ó forí ọ̀rọ̀ tiẹ̀ gún ẹsẹ̀ mu, ẹsẹ̀ mu kọ́, ẹsẹ̀ mu ní lọ́rẹ̀.
Dákun bàbá ọkọ mi, dákun mọ́ pa wá dákun. Dákun ọrọ̀ ajé la ṣe lọ dákun.
Ẹ dákun, ẹ ṣàánú wa. Ń tẹ́ bá fẹ́, tó bá jẹ́ pé owó ni, tó yẹ pàṣọ ni, à á fún yín, ẹ má pa wá, ẹ dákun.
Bẹ́ẹ̀ni, gbogbo tẹ́ ẹ bá fẹ́ láàfún yín, ẹ dákun, ẹ ní sòdè lọ. Ọmọ bẹ̀rẹ̀, ọkọ bẹ̀rẹ̀, ẹ dákun. Bàbá ọkọ mi, ẹ dákun. Ẹ wò ó tá a jẹ làwọn ká. Tó dà bó bá jẹ́ gbogbo ara mi fi ẹ sáà tó mọ pa wá.
Ìwádìí ọkọ àpọ̀lọ́ orí rẹ̀ nínú sà.
Dẹ́kun mọ́ yìnbọn.
Mo ní ẹgbẹ́
Lórí mi bẹ lórí mi, ẹ dákun.
Ẹ má sàlọ, ẹ má sàlọ, ẹ káre. Ẹ lẹ. Olóńgìní ti tàjòdè yẹkùtì ilé paramọ́ àyànga rẹ. Ẹ bára yín balẹ̀, ẹ bára yín balẹ̀, kíní kan ò ní yín ṣe. Olúwọ̀dẹ ayọ̀ náà rèé o, ẹni ìtàn tẹ́ ẹ ti ń retí ti dé. Gbogbo àwọn kíní burúkú karambà ní pátá lọ́wọ́ palaba àwọn òṣègì. Ẹ káre láyé. Ìran ọwọ́ ìrìnàjò ẹnu àìmọ́bọ̀. Ẹ káre láyé. Ọkọ àtọmọ yín ń bẹ ńlẹ̀, wọ́n ń retí yín. Ẹ̀yin ò ní bá wọn làjọ alọ́ọ̀dẹ o. Ẹ káre láyé, ẹ káre láyé. Olúwọ̀dẹ yàn rèé o. Ẹ ti gbọ́ ń pa rẹ̀, ẹ sì ti rí báyìí bí ti rí nu. Ẹni ìtàn ti dé, ẹ káre láyé. Ẹ tẹ̀lé mi. Àyànga rẹ láyé. Ṣé kò sí kò fi nǹkan kan ṣe yín? Gbogbo nǹkan yín kọ́. Ẹ káre láyé, ẹ káre láyé. Ọlọ́run ni ó kọ̀ yín.
Ìgbà tẹnu lè jà yín lọ́jọ́ sí, tẹni ẹni ẹ̀tàn ló gbà yín lẹ̀, èmi máa rò pé irọ́ mà ni. Ó máa ṣẹlẹ̀ sí mi nígbà tán dè wá mọ́lẹ̀. Ọpẹ́lọpẹ́ ẹni ìtàn, ibo ni mi bá wà báyìí? Ah, ọkùnrin takuntakun ni.
Ọlọ́run kò máa fi sọ̀rọ̀ sí wa, Ọlọ́run ó sì máa bá a ṣọ́ ẹni ìtàn náà.
Àmì o, bí gbogbo akú ṣe mọ̀ yìí pé olóore wa lẹ́ni ìtàn nínú ìlú yìí, pẹ̀lú gbogbo iṣẹ́ takuntakun tí ń ṣe, àwọn èèyàn ẹni tó bá ń ṣe rere tó sì ń fojú pé bóyá iṣẹ́ burúkú ní í ṣe tó fi ń wò, èmi mọ̀ yìí pé Elédùà ẹgbẹ́ ẹni tó ń ṣe rere àti ẹni tó ń ṣe bí òjò Elédùà ń wo gbogbo wa o.
Ẹ dá fún yín. Ẹ fara yín balẹ̀. Olóde yín ọ̀hún dé. Olóde bí ìgbé gàgà gbé ẹlẹ́gẹ́ ní ìtàn náà ọ̀hún ti dé o. Ẹ yẹ bẹ̀rẹ̀ sẹ́ bẹ̀rẹ̀ sẹ́ bẹ̀rẹ̀ sẹ́ bẹ̀rẹ̀ sọ. Ṣé gbogbo ẹrù yín lọ pé ẹ mọ̀ sá girigiri? Gbàgbà kan ò sí fún yàtọ̀ ní bá ń dira rẹ̀. Ẹ máa lọ báyọ̀ lọ́wọ́ bàbá lára kí ẹ sọ yìí. Ìdí igi ìrókò mi lọ fara títí. Mò ń bọ̀. Gbogbo orí ẹ̀yìn karambà ní ọmọ àlè.
Níbo? Níbo? Ta ló yìnbọn? Àwọn ẹrú mi dà. Mo ní ta ni ọ́?
Ta ni ọ́?
Wọ̀ mí wò. Ìwọ ló wá tú àwọn ẹrú mi.
Àwọn wo lẹrú rẹ?
Wọ̀ mí. Ìgbín tẹ́júmọ́ mi kò wò mí rẹ.
Mo wọ̀ mo rí ọ.
Ìkòrò tẹ́júmọ́ mi kò wò mí rẹ. Ìwọ lónìí o lónìí lọ́ọ́ fi kú tẹ̀bàjẹ́.
Èyí ìwọ náà.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Ta ni jẹ́ kájà jù?
Wọ̀ mí wò. Ìgbín tẹ́júmọ́ mi kò wò mí rẹ. Ìkòrò tẹ́júmọ́ mi kò wò mí rẹ. Ta ni ọ́?
Ǹlẹ́ o, ò ń bi mí léèrè ìbéèrè.
Bẹ́ẹ̀ ni àràmọ̀kàlẹ̀ mi.
Ọ̀kárí láì, ǹlẹ́ o àràmọ̀kà. Ẹ̀yin èmi ni olóde tá à ń wí ọ̀nà rèé, èmi ni olóde bí ìgbógi, ajagun bí ẹrẹbẹ, olúọdẹ ní ìtàn.
Ṣé wo wàá gbóhùn mi ní bó bá mẹ́rin ògbóhùn ẹni?
Pé kí ni o?
Bọ́ọ̀mọ̀ sáwọ̀ tí yọ lọ́bẹ̀. Ọ̀fẹ́ tó kú la.
Ọ̀kárí láì.
Tẹ́lẹ̀ ṣàṣà kó má bàa forí ọkà ọmú. Tẹ́lẹ̀ ṣàṣà kó má bàa ta ọ̀rọ̀ ètò láwọn èrè lẹ́pà.
Dáná ogun fún mi kí n bọ̀ ya.
Ìwọ.
Gómi ìjà kaná kí n bọ̀ bá wò. Èmi ni.
Dákun wò mí wò agogo ń gbẹ sínú ọtí Tẹ̀rẹ́sà. Ẹ̀fọ́n mọ̀ lónìí ọtí ni wà síbi kan gbọ̀ngbọ̀n.
Mò ń gbọ́.
Ajá ìsìn ní ọtí ìmọ̀dẹ. Àgbò ìsìn ní ọtí
ìmọ̀dẹ. Ẹnu rẹ mọ́ ta ni bọ́ ṣe wọ́tò wọ́rọ̀ síwájú ta ni.
Èmi.
Ẹyin.
Ikú yín Ọlọ́run. Ọ̀fẹ́ ogun ṣetán tí ó gbé ọ.
Bí mo ti ń wọ̀ yìí, ó ti fẹ́ máa jàgbọ̀n ní lójú mi. N ó sì fàhàyà kú ọ.
Mo torí ẹ̀kẹ́, mo torí èrè, mo torí àwọn, mo jẹsẹ̀ àwọn odidi àwọn ni mo gbé mi. Mo jẹ gbà pamọ́dá, mo jẹ gbé ìlàkọ̀sẹ́, gbogbo ẹnu mi kàṣà ìdásẹ́ lónìí. Ó yá bọ́kọ́ bá tó kórí ẹ̀kọ́ wọn sùn gbọ̀nrọ̀gọ́dọ̀, gbọ̀nrọ̀gọ́dọ̀ ilẹ̀ gbọ̀nrọ̀gọ́dọ̀, bẹ́ẹ̀ dẹ̀ bá tó kórí ẹ̀dá wọn sùn gbọ̀nrọ̀gọ́dọ̀, gbọ̀nrọ̀gọ́dọ̀.
Ẹnu rẹ mọ́, ọkọ nìwọ, òkèlè mi, àdá nìwọ, bẹ́ẹ̀ sì ni òkè ni mí. Igbá ọkọ, igbá àdá àtiwọ́, ó ń bẹ́ mi òkè dìtẹ̀, òkè mi ò jẹ́, òkè mi ò mú, bẹ́ẹ̀ lòkè mi ò yí gírí, bẹ́ẹ̀ ni ò yẹ̀gẹ̀rẹ̀, òkè ń dúró lójoojúmọ́ gbẹngbẹ́ng ní òkè gbẹngbẹ́ng, tó bá kè mí, àsìkò kọ̀la, ikú mi àfẹ́ ní àfọ̀lá.
Ọgbọ́lọgbọ́ àfẹ́sọ nínú tọ̀gẹ̀dẹ̀, àfẹ́sọ nínú tìrẹ̀kẹ́, ibi tọ́gẹ̀dẹ̀ bá túbú síbẹ̀ ní àsí, ilẹ̀ ní kítíkítí yí, òkú lẹ́lẹ́dẹ̀ ta. Ìbọn mi sákì, mo ní ilẹ̀ ní kítíkítí yí, ilẹ̀ bẹ́ẹ̀.
Èèwọ̀ ìwọ ta ni níwájú ta ni yóò sàkí ta ni jàdájájú ẹgbẹ́ gbígbó.
Ọgbọ́lọgbọ́ mọ̀rọ́gbọ́sá mo mú kújẹ́ bọ̀ pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ọ̀pọ̀lọpọ̀ mọ̀rọ́gbọ́sá mo ti mú.
Ní pẹ́ràn tiẹ̀ kó má wọ ẹ̀wọ́ ní ti kẹ́rẹ́kẹ́rẹ́ ẹ̀wọ̀ òrìṣà ọ̀yẹ̀gẹ̀rẹ̀ ikú mi kì í sòní ikú mi dọ̀la bó bá tún dọ̀la kọ̀la ọ̀yẹ̀gẹ̀rẹ̀ ikú mi kì í sòní a kì í má lágẹmọ lórí ewé a kì í má rọ̀gìrìgbà lálẹ́ odò bàbá ní ká má gẹmọ lórí ewé àdèwé abéwé lọ bàbá ní ká má rọ̀gìrìgbà lálẹ́ odò àrò àdó dàbọ̀ lóṣọ ó yá ọ̀fẹ́ gbẹ́ mi.
Karambà ní ọmọ ojú ògùn ò ṣe o, akáyé ò ṣe, mo dúpẹ́. Bàbá rò pọ̀ lọ ọlọ́ọ̀bì kankan o, wọ́n jọ mọ̀ lónìí wípé agẹ́gídẹ́ páńpẹ́ mẹ́ja nínú omi, bẹ́ẹ̀ ni wọn kì í jẹ́ gèrè márùn gidigba lálẹ́ odò. Ṣe bí pa ẹsẹ̀ rẹ ni ojú agbára rẹ ni yóò ṣojú ẹ̀mí rẹ bó ṣe tún máa lágbára tọ́mọ yan fandafanda nù lùi ńlá ìwọ pẹ́ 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 àbátálágẹ́ ń bá ti dábàá ìlú òsà òkè ògbà kí yèrè ọ sọ. Ọ̀yá ǹdẹ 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 bọ́bí. Máa bọ̀, má tún wọgbó lọ mọ́, máa bọ̀, máa bọ̀ ńta bọ́ ta, máa bọ̀ ńta ọmọ rẹ̀ farajẹ ẹranko burúkú. Ìwọ yá gbé odó yìí kó o sì rù kó gbé tẹ̀lé mi ọ̀ka ìlà eléyìí ń tiẹ̀ ní tí ọ̀jẹ̀rà tí ló ti wà ẹ̀ka rẹ̀ ń bọ̀ lọ́nà tẹ́lẹ̀ ní ó dàrin ìlú àárò ojú olè a ó rí láwùjọ bọ́lá tí kì í máa wọ̀ ọ́ ọba sàkàkùtà wọ́n pọ̀tà kú ọ wọ́n bá àyà kú ọ kú nílẹ̀.
Wọ́n gbẹ̀sẹ̀.
Bàbá olóyè.
Ìwé eré.
Ọjọ́ yín lójú. Ìkànnì àwọn aboríbobo gídígàn ń kú ìgárá tí ń dá ilé lọ́lẹ̀ tí ń dá ìlàmú nù ìlú yìí.
Ẹ dákun, tètè ń bá gbọ́n tó ń wí. Olè.
Ẹ̀rọ fún ẹ̀tún ẹ̀sẹ̀ ń béèrè oko ẹ̀.
Òmùlè.
Àdàpè ọ̀lẹ́ lọmọ ń jalè lọmọ ń rojú.
Òmù olè.
Àmú.
Mo sọ̀kẹ́ mọ̀ sí mo dúpẹ́ o. Ọmọ fún mi lórí yóò fún mi lọ́rọ̀ sọ o. Mo ti lérí lẹ́ka kọjá bó ti yẹ. Ẹ mọ̀jà mọ́dẹ nínú ìlú. Ẹ já lọ rèé mu lódì kejì. Tó bá jẹ́ pé ó yíwọ́ ní nǹkan mi lè lu ọmọ sọ.
Ẹ ṣeun láyé, mo ṣèlérí fún ìlú, mo ṣèlérí fún lákàáyé. Mo ní lásìkò tèmi Olúọdẹ ní ìtàn, ìlú yìí ó sùn, yóò fọwọ́ rọrí. Ẹ bóbi yín, ẹ bá fara yín ra, ẹ gbòòrò ara pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Ẹ wò ó, nítorí tó gbé dání lásán kọ́ o. Ó ní ntọ́ bá dé.
Ilé tó gbèrú yìí.
Ẹ ń tọ́ga àwọn olórí wọn fi ń ṣagbára nù.
Ọ̀gá wọn dà.
Kó ó ti bá fẹ́fẹ́ rìn.
Òòṣà òkè ó mú.
Kò gbọ́dọ̀ padà mọ́, ó ti là lọ rámirámi. Òun nìkan náà kọ́, ó sì kó ara wọn bẹ̀, kódà ìkan bẹ́ẹ̀ ń di kíní lọ́nà oko ń bẹ̀ hùn. Ibẹ̀ wọn ẹnìkan kan gbọ́dọ̀ pé kó ń bẹ̀, ibẹ̀ ni ó jẹrà sí. Ẹ filẹ̀ ń bẹ̀, àsámọ̀ àròkò mọ ipa fún wọn. Tá bá ti ń ríra wọn bẹ̀, tá bá kọjá tó bá kù nù wọn, àwọn náà ò ní lè nà yẹ mọ́. Wọ́n mọ̀ wípé olóńgìní ti tàjòdè, dandan ni káwọn èkó kéékèèké ó para mọ́.
Ọ̀dà bẹ́ẹ̀, ọmọ tí n bá wá sọ ìbá ní ká pa ilé ìsìn àyìn. Bọ́tà bá ti dùn sí bíi ìlú òní mọ̀ kó iṣẹ́ takuntakun.
Yóò débẹ̀.
Bó ṣe rẹ̀ rú nínú ṣe rú wọ̀lú.
Ọgbọ́n tẹrù tẹrù lábùké wọ̀lú.
Kò ní wọ́n èso pàtì ẹ̀ tán lẹ̀.
Ó ní ìṣòro bẹ́ẹ̀, ojú agbára ọ̀gá wọn nù.
Ìṣòro.
Ntí fi ń ṣagbára nù.
Wọ́n bá ta wèrè ń bọ̀ nkókó.
Wọ́n pa àyà kókó ńlẹ̀.
Olórí, mo fẹ́ kó o bá Àrẹ̀mọ sọ̀rọ̀. Yorùbá bàbá ní ìjàkùmọ̀ kan rìn lóde ọ̀sán, ẹni abiri òkè rìn rú. Ìrìn tí Àrẹ̀mọ rìn ò tẹ́ mi lọ́rùn. Tó bá lọ, òru ló ń wọlé, ọmọ ọba sì ni Àrẹ̀mọ. Tó bá tiẹ̀ máa lọ síbi tó bá máa lọ, tó bá ti ń dọjọ́ rọ̀, ó yẹ kó ti wà láàfin gẹ́gẹ́ bí ipò rẹ̀ láàrin ìlú. Mo wá fẹ́ kó o pè é, kó o bá a sọ̀rọ̀ níbi láti ń gbọ́. Láti ẹni lọ, mi fẹ́ kó máa rìn rò bẹ́ẹ̀ mọ́ o.
Ó dàá, mo ti gbọ́ yín kábíyèsí. Òun náà kúkú ń fetí ara rẹ̀ gbọ́ báyìí nísìn. Ó sì dá mi lójú pé látòní lọ, àyípadà ó dé bá. Ẹ má bínú.
Ìyá mi, kábíyèsí, ẹ má bínú. Sí àpò ọmọ ọlá ni mí. Èmi náà ń jẹ́ yí ọlá pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi nílùú ni. Àmọ́ bẹ́ẹ̀ ṣe sọ yìí, èmi náà ń yí wà padà. Ẹ má bínú kábíyèsí. Ń yí wà padà. Ẹ má bínú ìyá mi, ẹ má bínú.
Ẹ wá o, ṣé bá a ṣe mọ àwòrán náà rè àjèjì lásánlàsàn tí ó fi wá jẹ olúọdẹ lé wa lórí nínú ìlú wa yìí? Ẹ wo, ẹ jẹ́ á wá nǹkan ṣe sí o, a lè mọ wòran báyìí kí n lájọ́ mọ onílùú fún.
Wo mẹ́rà mọ́ kí ìtì ẹ ní bẹ̀bẹ̀. Alára alára ròhun ọ̀yọ́ kó àìsàn ó kó àìwo. Kó bá jẹ́ lóòótọ́ mo ṣe sọ tẹ́lẹ̀ láàrin ni àjòjì ni mí, ṣùgbọ́n ewé mi ti pẹ́ lára ọṣẹ, ọdẹ ti dọṣẹ.
Kọ́ bá jẹ́ mi gan ni yàn lólórí níbẹ̀, àjòjì kan ní dé kẹgbà fìlà lórí mi, kẹgbà kẹtẹ̀lé, ẹni ṣeéṣe, ẹni ṣeéṣe.
Ẹ̀dùn ẹ̀dùn ẹ̀dùn, bólówó ìbámọ̀wé ẹ̀rùjà ló ń bá o.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe pé kò dùn mí, ó dùn mí kí bí àjòjì ṣe wá jẹ
Olúọdẹ
lé mi lórí. Kẹ́sì máa wo èmi náà ń wò ní o, kì í ṣe pé mi ò mọ tí mo fẹ́ ṣe o, ṣùgbọ́n mò ń wo àwọn tó fi jẹ́ wípé àjòjì tó ń fi imú balẹ̀ wé èpò ìsápá ni. Tó bá yá eru wọn adé ni wọ́n ń sí lórí ọba. Èmi ń wò ní wípé tó bá tásìkò yóò fi ìwà ara ẹ̀ hàn.
Bẹ́ẹ̀ni.
N tó wà ní mi tó bá sọ, ó sì lè má tẹ́ gbòyìn lọ́rùn.
Sọ kó jẹ́ ká gbọ́ gbogbo nǹkan tó wà nú ẹ̀, sọ kí gbogbo wa gbọ́.
Èèyàn sọ̀rọ̀ ni a sì mọ inú ara wa. N tó wà nù mí tó bá yá òun ó sọ, ṣùgbọ́n ẹ̀yin náà sọ tinú yín náà.
Ẹ̀yin ọmọdé, ṣe rí ohun tí ń bẹ nínú tèmi o, tẹ bá lè gbà ń láyè kí n sọ, kí n sọ àbí.
Ẹ̀yin gọ́mọdé, ẹ̀yin gọ́mọdé, tá a bá ní gègé àgé sẹ́yìn, gbogbo apáta la mọ̀ pé kẹ́kẹ́kẹ́ là gbọ̀sùn. Òrìṣà oko ni ò ṣe gbàbọ̀rọ̀, èèyàn tí ó gba Ṣàngó sílé ti lé toko ni wọ́n ń dáwọ́ jọ fún. Èé ṣe mi lóde tájòjù wá wọ̀lú pàṣà tó wá jolú ọdẹ lé wa lórí. Ẹ ti gbàgbé òòṣà tí ó ṣe bí ògún lágbẹ̀dẹ òsì. Bàbá ta ló tó ṣe bí yánkọ bí ọgbẹ́ ògún onírè akitì pamọ́lẹ̀ onílé kọ̀gùn kọ̀gùn lọ́rùn, ọmọ adágbó bí ẹni dáṣu, ọmọ adágbọ̀n bí ẹni dágòtòtò, òkúta kéékèèké ò ṣe fàdàgé. Ó yá, bó bá ṣe rí báyìí ni ó wí, àlákì ìbọn ọmọlẹ́rù ká má lè rọ.
Tó bá wà jẹ báwọn ẹgbẹ́ tí yín wá.
Ó dá a báwọn.
Alẹ́ rí kàbí mo ṣẹ̀ṣẹ̀ ní pé gbogbo ní nílùú mẹ́mọ̀ yín lọ́pọ̀lọ́ tó yé. Àyíkálẹ̀ mẹ́rin mọ́ yín tó
Kí ni ìyàtọ̀ wọn àti ẹni tó gba.
Ẹ̀yẹ wo olórí olórí, àmọ́ ẹ jẹ́ ká fura, ẹ jẹ́ ká fura láàrin wa o, torí àjòjì tó wọ̀lú pàṣà tó nawọ́ sí sàrí àfọ́jú.
Ó ní ọwọ́ máa lẹ́nu.
Ara ní ìyá, ara ní ìyá.
Kì í ṣe bí tiẹ̀ là ń sọ.
Èwo lára ní ìrà, ara ní ìrà, kí ni túmọ̀ ara Yorùbá táwa ń sọ gbogbo èèyàn yẹn, èwo lára ní ìrà?
Mi ọ̀rẹ́ yìí kí má ti ṣe bí gbọ́ yé ni ọ̀rẹ́ yìí.
Ẹ̀yin gọ́mọdé, ojú bá yẹjú.
Kóhùn bá yẹ.
Ojú bá yẹjú.
Kóhùn bá yẹ.
Awo awo oúnjẹ ògbèjègbèjọ ẹkùn sẹ́mi iṣẹ́ ni.
Níbo lẹ bọ́rọ̀ lóde báyìí?
Èmi akótinú ewúrẹ́ jiyàn agbẹ́yẹ̀kùlé mọyì odù tó wù lójú ọpọ́n Ifá, ó forí aláṣejù sẹ́pẹ̀lẹ̀. Àwọn ayé ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ ìyàwó wa o, àwọn èṣù ọ̀dàrà ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ ìyàwó wa o, wẹ́rẹ́ là á gbọ́.
Orí bàbá mi ó dẹ́ gbè yín, àwọn alálẹ̀ mọ̀ fún yín sí.
Àwọn tó láyé tiẹ̀ ń bẹ lẹ́yìn mi.
Olórí.
Àwọn tó láyé ń bẹ lẹ́yìn mi.
Ẹ dákun, mo fẹ́ sún lọ́dọ̀ ẹ̀gbọ́n mi.
Ó gbọ́ ẹ.
Mo fẹ́ sún lọ́dọ̀ ẹ̀gbọ́n mi.
Ó sùn lọ́dọ̀ ẹ̀gbọ́n rẹ̀. Olórí. Ó sáfẹ́ jà sọ lẹ́nu fún mi sáá. Sẹ́nu pò nínú pò tó wà yìí ló yẹ kó sọ pé òun lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n rẹ̀ kan lásìkò yìí? Ó wo ojú ọjọ́ bó ṣe rí ni.
Kábíyèsí.
Àwo.
Ẹjọ́ ọlọ́kọ̀ séwu lẹ́gbẹ̀ta àdó.
Àwo.
Ìṣọ́ Ọlọ́run wà pẹ̀lú ẹ̀, Ifá wà pẹ̀lú ẹ̀, èṣù ọ̀dàrà láàlú àjọngọ́lọ̀ yọ wà pẹ̀lú ẹ̀, àwọn ìyá mi ó máa wà pẹ̀lú ẹ̀. Ọ̀sẹ̀ gangan ní dánmọ ní fefefe òkùnkùn balẹ̀ bírímù bírímù ìmúùmú náà bára yanranyanra, àwọn làgbàgbà mẹ́ta tó pẹnu pọ̀ sọ́nà kan, àjẹ́ dúdú pupa funfun wọn ń bẹ lẹ́yìn mi. Ṣé ẹ rí èyí tó di wẹ́rẹ́ làágbọ̀?
Iwájú ọ lọ.
Kọ́ lọ.
Awo.
Àní kọ́ lọ, kò séwu lẹ́gbẹ̀ta àdó.
Àbíkẹ́, n ò lè lé ọmọ mo fẹ́ lé ọ sí. Ṣùgbọ́n ìrìn tó ń rìn yín mú fúnra dání pọ̀ kó o máa bọ̀ látòdìdí ìlú ọba ńlá láì mẹ́sàn-án kọ̀ọ̀kan dání, ìwọ náà wò ó.
Àná àìmẹ́sàn-án dání òun gangan òun ló fi léwu, ìrìn ń léwu pọ̀.
Ìdí bá ń lé ọ, aya mi, àbí? Wàá mọ̀ lọ.
Kẹ̀sì mọ̀ o, mo kàn pé yín súré yọjú sí yín ni.
Ayùn rẹ náà yún mí, ṣùgbọ́n ìrìn rẹ yìí ń bà ń lẹ́rù, ń bà ń lẹ́rù.
Kó o tún wá wò ó, ó lè ń jà lọ́tún ń jà lósì, gbà ò lónìí gbà ò lọ́la, ó léwu. Ìyún ló ń bà wá lẹ́rù o, wàá mọ̀ lọ àdéhùn.
Àbíwọ̀ àti kábíyèsí jà ní wí mi.
Ẹ̀gbọ́n mi, mo kàn pé wá yọjú sí yín ni.
Ara jẹbẹ jẹ́ kí máa máa lọ.
Ó dà.
Máa máa lọ kíákíá. Pẹ̀lẹ́ àná mi yóò yẹ ọ jẹ́jẹ́ o.
Olókùn ẹ̀ ṣe. Ó délé láìwọ́ bá délé ọ ní kọ́ ránṣẹ́ sí mi o. Mo ti ń retí rẹ o. Sọ fún jíṣẹ́ fọ́ba.
Kì í sì wọ́n dà tó bá ti bá òun fẹ́ dá sí kó má bàa mú wàhálà lọ yóò ní àná ọkọ rẹ.
Kò rí bẹ́ẹ̀, ẹ̀rù ń bà mí, ẹ̀rù ń bà mí.
Ó léwu fún wa.
Orí oyeye ni mo gún, táìṣẹ́ lọ́pọ̀, orí mi gbè mí, ìṣẹ̀dá mi gbè mí, má jẹ́ ń jìyà ìmọ̀dí, ẹlẹ́dàá mi gbè mí níjà. Orí àgbẹ̀ ajá fún àgbẹ̀, orí àlùkò ajá fún, ẹlẹ́dàá mi gbè mí, orí mi gbè mí níjà.
Kábíyèsí o. Kábíyèsí, òun rèé o, ẹni ìpèlè lórí rẹ̀ rèé.
Ẹni ìtàn. Kábíyèsí. Àṣé lóòótọ́ ni mà ṣe o.
Kábíyèsí, ah, èèyàn mà burú, inú má jìn, ah, àwòfẹ́lẹ́ bonú kò sì jẹ́ àríkù àṣebí ẹni ìtàn ìbá má jẹ́wọ́.
Ẹni ìtàn. Ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ tí ń bá ní ọ̀yà ńlẹ́nu irọ́ ọmọ pa. Ológbò tá a rà sílé kó máa bá wa pọ̀ ọmọ eku jẹ, kó wá jẹ́ kó nǹkan náà ní padà wá kó wa lọ́bẹ̀ jẹ. Ẹ rí i pé kàyéfì ńlá ni.
Kábíyèsí, ẹni tá a ní kó wá máa sọ̀lù olótún wá ń pa wá nílùú. Kábíyèsí, ẹni tó bá ti pààyàn ní pàlápàá.
Ẹni ìtàn, ládùúgbò bí mo ti fẹ́ràn rẹ tó, mo ní kí wọ́n fún ẹ nílé kó tó ń jẹ́ pé ẹ̀gbẹ́ ààfin mi ló máa wà kí n lè máa rí ẹ lójoojúmọ́. Ó ti dàbí igbákejì mi. Ọ̀rọ̀ rẹ ló dìjà lé láàrin mi àtọ̀tún. Sọ ní nígbà àkọ́kọ́ tí àwọn kọ́ mú wọn wá, mo sọ fún ẹ pé ààbò ìlú yìí àti ẹ̀mí àwọn aráàlú mi ṣe pàtàkì sí mi. Tó wá yẹ kó jẹ́ pé wọn náà ló mọ̀ pa àwọn aráàlú mi fún mi.
Ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀.
Akẹ́nu ẹ.
Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, mo fẹ́ kẹ́ fi sí àmọ́ yín bíbáyìí títí tí màá fi ronú kan tí màá ṣe lé lórí.
Ẹni ìtàn, bó ló ṣe rìn ín, àmọ́ Elédùà ó kó ọ yọ.
Ẹ ṣeun, wọ́n wo bí òótọ́ inú gbẹ̀ndé.
Ọ̀gá o.
Abìdí yàn yàn.
Wo ẹ ṣe lè dùnmọ̀ rẹ̀ á kó ọyọ. Wọ́n ti mú ọ wà lákàtà mi. Ẹ ṣe lè dùnmọ̀ rẹ̀ á kó ọyọ. Èèyàn tẹ̀lé onílẹ̀ jẹ́jẹ́ ni. Ìwọ́de òde òde tẹ̀lé ọmọ tẹ̀ gidigidi sọ̀pọ̀nà pa ọ́. Wo wojú mi dáadáa, ọ̀nà ìbọn nínú rẹ̀. Wojú mi, ẹgbàá méjì láàárọ̀, méjì lọ́sàn-án, kọ́bádà lẹ́kẹ̀ẹ́ fi mọ́ mi ìfúnni mẹ́ta kí mẹ́bàá gbẹ́ kúrò nínú ilé mi, kóró gbé yín.
Ìyá ẹni kan fara rẹ balẹ̀. Mo ní ọ̀ fara rẹ balẹ̀. Èmi gbàǹkà ládùúgbò gbogbo ara kìkì ìjàngbọ̀n. Èmi tí mo dá lápáta tí mo fi ọmọ owó kún lọ rí àsìkò gbà tí ń ọ̀rẹ́ ní bájà tí mo fọ́ ògiri mọ́rẹ́ mi òkú ìjà tí tẹnu ọba jò. Fara rẹ balẹ̀. O ti gbọ́ àbọ̀ ọ̀bọ̀. Tọ́ ọ bá ti rí mi lẹ́yìn rẹ̀, bọ́ ọ bá gbégun ló tí kọ̀sẹ̀ tí ó mú ọ. Fara rẹ balẹ̀, ẹni ìtàn ń bọ̀ wálé wá bá wa. O ti gbọ́ mi, kò ní í hun, ẹbẹ́ mi mo pé kọ́ lọ. Ṣé wọ́n wàá fi ilẹ̀ ni? Fọkàn ẹ balẹ̀. Ń bọ̀ fara balẹ̀ o.
Àṣẹ bàbá, àṣẹ bàbá o, ẹni ìtàn. Àṣẹ bàbá o, ah bàbá.
Tó ẹ̀yin ìyá mi nínú rẹ̀ èèyàn tí fi májèlé rò fọ̀ ọ́.
Tí wọ́n pa ní ilé ayé bá ti sún kórìí mú panu dálá kejì ńgbà torí tó bá ti dọ́hùn ọ gbé lọ́wọ́ báyìí, wọ́n sá máa fi sí wọn lójú báyìí, máa fi sí wọn lójú báyìí. Tẹ́ni bá fojú wò gbà tó ń fi yóò sùn. O ti gbọ́ kìnìún yìí, èèwọ̀ kan ṣoṣo tó wà ń bẹ̀rẹ̀ kò gbọ́dọ̀ jábọ́ o.
Jábọ́ kò lè kanlẹ̀, kò lè jábọ́.
Má jẹ́ ọkàn lẹ̀ o.
Bàbá kò lè kanlẹ̀.
Kókó la rán fún adití dákun o.
Bàbá kò lè jábọ́, kò lè kanlẹ̀.
Ọ lọ rí ọbọ rí ilé ńlẹ̀ bọ̀ yé bọ̀ sí ọmọ inú òdì kì í kú sẹ́yìn òdì. Ọ̀yà máa lọ.
Ẹ ṣé bàbá, ẹ ṣé o.
Máa lọ.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ìwọ dẹrù wèrè lónìí nù wọn ìsì tẹrù wèrè wò ọ̀kárì ẹni ìta ó padà wà bá mi ní àyè.
Ooo, orí oyeye ni mo gún, táìṣẹ́ lọ́pọ̀, orí mi gbè mí, ìṣẹ̀dá mi gbè mí, má jẹ́ ń jìyà ìmọ̀dí, ẹlẹ́dàá mi gbè mí níjà. Orí àgbẹ̀ ajá fún àgbẹ̀, orí àlùkò ajá fún, ẹlẹ́dàá mi gbè mí, orí mi gbè mí níjà.
Tó bá lọ àwọn èèyàn bọ̀ níbo ló ti bọ̀? Ẹ gbà mí. Mo kọjá lọ. Mo kàn kọjá lọ. Ìwọ lọ gbé ọkùnrin tó wà ní túbú. Kò ní da fún ọ pẹ̀lú mọ́tò. Mo yàn mọ́.
Ó yá, dìde, dìde sókè. Bàbá yìí, bàbá yìí.
Ilé ọba.
Kábíyèsí o. Kábíyèsí, kábíyèsí Olúwa. Ìwọ àyàmọ̀kọ ẹ̀ èèyàn pààyàn nínú ìlú mi, mo ní kí wọ́n lọ fi sínú túbú ọlọ́túlẹ̀. Ẹ̀yin ọmọdé, ẹni bá ṣe tẹ́nìkan ò ṣe rí nǹkan.
Dandan ni kó jẹ́rìí tẹ́nìkan ò rí rí.
Ẹ lọ́ bá mi pe abẹ́ni lórí kó bẹ orí ẹ̀ sí di ògùn fún mi báyìí.
A ti gbọ́.
Kábíyèsí, ẹ dákun, ṣé mo lè sọ̀rọ̀?
Sọ kójà sọ gbẹ̀yìn rẹ.
Ọmọ tẹ́ ń lépa yìí.
Mo ní mi ò fẹ́ rí ọ Àdùkẹ́ nínú ilé mi mọ́. Kí n tó lọ mo ti ń wí fún ẹ.
Bàbá Àdùkẹ́,
Kí Àdùkẹ́. Mo sọ fún ọ pé mi ò fẹ́ rí Àdùkẹ́ nínú ilé yìí mọ́. Àdùkẹ́, kí ló sì ń ṣe nínú ilé yìí? Ilé ọkọ ọmọ lọmọ ń gbé o. Mi ò lè máa bọ́ oyún kí n tún máa bọ́ ìwọ Àdùkẹ́ fúnra rẹ. Gbalé ọkọ rẹ lọ.
Dákun torí ọlọ́ ẹ ṣàánú mi. Bàbá Àdùkẹ́, má ṣe báwọn, ẹ dákun, ẹ má bàa lé wọgbó. Bàbá Àdùkẹ́, dákun torí ọlọ́, kí lẹ fẹ́ ṣe nísìn?
Bí mo wo bó o bá ti lè tẹ̀lé, má padà wọnú ilé mi mọ́ o.
Bàbá Àdùkẹ́, dákun, ẹ jẹ́ ń tẹ̀lé. Bàbá Àdùkẹ́, ọmọ gbọ́dọ̀ kan ṣoṣo tó Àdùkẹ́ o, Àdùkẹ́, bàbá Àdùkẹ́ tó dábàá yìí, bàbá Àdùkẹ́.
Adébọ̀wálé, bàbá mi ti lé mi kúrò nílé o. Kódà tèpètèpè náà ń sìn mí. Adúrú bí ìyá mi ṣe bẹ̀ wọ́n tó, ìbọn ló kù tọ́yìn lù mí.
Láàpẹ̀ ò ṣe.
Torí oyún yìí náà ni.
Oyún. Tó sì mọ̀ pé nídìílé wa, ẹni tí yóò jọba kò gbọ́dọ̀ sọ pé òun yóò fi àyè débi pé yóò sọ pé òun fún yàn lóyún.
Ah, wo ọ̀rọ̀ ti jù bá ń lọ o.
Kí làá ṣe sí báyìí? Ó lọ yọ ni o.
Ẹ èmi ò lè yọyún o, èmi ò bí oyún inú mi ni.
Tó bá wọn kò bí ìyún ní tí ṣe ṣe òun, tó bá wọn kò lọ ṣe ṣe o.
Ah, Adébọ̀wálé, hey, ayé mi o. Ah, adúrú bí bàbá mi ti kìlọ̀ fún mi tó, mo máa fọwọ́ ara mi ṣera mi o, níbo mo fẹ́ ròyìn lọ báyìí, ayé mi o.
Orí oyeye ni mo gún, ṣàìṣe lọ́pọ̀. Orí mi gbè mí, ìṣẹ̀dá mi gbè mí, má jẹ́ ń jìyà ìmọ̀dí, ẹlẹ́dàá mi gbè mí níjà.
Ẹ jẹ́ ṣe mímọ́ mímọ́ ló bá mọ̀lẹ́ dé fẹ́ o. Ẹ bá jẹ́ ṣe mímọ́ o, mímọ́ ló bá mọ̀lẹ́ dé fẹ́ o.
Kábíyèsí o, aláṣẹ ìkejì òòṣà, mo kí gbogbo ẹ̀yin ìlú mòye. Ẹni dààmú.
Àṣẹ.
Orí yeye ní mògùn, ìpín àìsẹ̀ lọ́pọ̀. Ìrí tẹ́ ẹ rí mi yìí yọmọ yà yín lẹ́nu. Ẹ máa wò ó pé wọn mọ marakùnrin rí. Lóòótọ́ ni ẹ̀yin lẹ́yìn lè mọ̀mọ́ mi. Èmi Egúnjọbí aláyàbí òkè, mo mọ̀ yín dojúdojú. Kábíyèsí, à ń bọ̀ àti ìdè.
Kábíyèsí, mo lọ́rọ̀ tí mò ń sọ.
Olórí àgbà, ẹ wò ṣe ọ̀rọ̀ kan ló fẹ́ bá yín sùn. Sọ gbọ́. Ẹ ó dá mi lójú pé àìrọ́mọ bí yín ló jẹ́ kí kábíyèsí fẹ́mi náà lẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Àtìgbà tèmi náà sì ti dé, àárín nǹkan kan. Èmi ò sì fẹ́ kán fẹ́yàwó lé mi bọ́n ti fẹ́ mi léyìn. Àti pé gan olórí àgbà tí kò tí wá sọ́nà àbáyọ kankan ni.
Ọ̀nà àbáyọ wà, àmọ́ inú jìn.
Inú jìn, olórí àgbà. Bí ló bá jìn bíi tèmi kọ́ ọ, gbogbo tí bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni kẹ́ sọ fún mi.
Èmi náà ti ń gbé àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan lórí ọ̀rọ̀ àìrọ́mọbí wa yìí. Àmọ́ inú jìn, olórí kékeré.
Olórí àgbà, bíbí mo ti sọ fún yín, bínú bá jìn bíi tèmi kọ́ ọ, gbogbo tó bá ń bẹ níbẹ̀ ni kẹ́ sọ fún mi.
Ó dáná, èmi náà ní bàbá kan. Gbogbo bó bá ṣe máa jẹ́, àájọ dọ́dọ̀ ni.
Ẹ ṣeun olórí, ẹ mọ̀ jókòó olórí.
Kò ní pẹ́ rárá. Bàbá, ìyàwó mi ni mo mú wá sọ́dọ̀ yín.
Ẹ ǹlẹ́ o, ẹ ṣeun, ẹ káàbọ̀, ẹ ṣeun.
Èkúté tó fìrùnà gbà mí, òun náà ló fìrùnà gbà tiẹ̀ náà.
Òkúta tí alẹ́ jẹ náà nìyàwó ọ̀jẹ̀ náà. Ṣé o ti ṣàlàyé tó ṣe fún mi?
Rárá o bàbá, mi ò tí ì ṣàlàyé fún un. Èmi rò bí títèmi nìkan lẹ ṣàlàyé fún mi ni tí ì rí nǹkan kan fún un.
Nǹkan kan náà lẹ́jọ́ sí i.
Èmi ni.
Wèrè wèrè gidi tó ti pẹ́ ń gbòòrò, òun ni ó bá yín sùn kẹ́ tó lè lóyún láàyè tẹ́ wà.
Wèrè.
Bẹ́ẹ̀ ni, ọgbọ́n roro àyíká, èdìdì tó ro àyímọ̀, èdìdì tó ro àyímọ̀, ifáfó kanakana tó forí dàgbé nù lójú ẹmu wèrè hanran ni ó bá yín lò pọ̀ kẹ́ tó lè rọ́mọ bí.
Wèrè. Olórí àgbà, sí èsì pẹ́yìn gangan ti ń ya wèrè òun.
Rárá o.
Sórí yín ò burú.
Rárá.
Wèrè bá wa lájọṣepọ̀ Ká tó bímọ. Abẹ́ ti ṣe bọ́ bá rí bákan náà bàbá. Mo rí yín náà, èmi ò ṣe o.
Bàbá, ẹ wò, ń tún máa wá rí yín. Ẹ jẹ́ n tètè tẹ̀lé kí n lọ rí mú, kí n lọ rí ṣàlàyé fún un. Ń tún máa wá rí yín, bàbá.
Àbájọ lára ní tẹ́ lọ koríbọ pàkúté iná.
Olórí àgbà, ẹ pè mí.
Bẹ́ẹ̀ ni mo pè ọ́. Orí pọ́dàlẹ̀ nìwọ yìí.
Èmi mo ṣe.
Ṣó rántí lọ́jọ́ kìíní àná tó ń bá mi sọ̀rọ̀? Mo wí fún ọmọ nínú jìn.
Bẹ́ẹ̀ ni, èmi náà sì wí fún yín pé n ò lè dà yín.
O ò lè dà mí, o ò lè dà mí. Àmọ́ rántí o, ṣó mọ̀ pé ẹni tó bá di iyọ̀ ó tún lè tú.
Ẹ dákun, ẹ mọ̀ jẹ́ ní di òótù, èmi ló dé gan.
Ọ̀rọ̀ oyún inú rẹ̀ yìí, bó ló ṣe jẹ́?
Ọ̀rọ̀ oyún inú mi, olórí àgbà, mo padà lọ sọ́dọ̀ bàbá ń jọ́sìn. Bàbá.
Olórí.
Bàbá.
Èyí ti ṣe ṣé ò sí?
Bàbá, mo wá rí yín ni o.
Èmi náà lórí.
Mo ní sí ò sí àtúnṣe kankan, ọ̀nà àbáyọ kankan yàtọ̀ sí ọ̀rọ̀ wèrè ọjọ́ sí mi.
Lórí ọ̀rọ̀ àti lóyún rẹ.
Bẹ́ẹ̀ ni.
Olórí.
Gbogbo wa ní wèrè o. Olúkálùkù ń da sọ́ọ̀bù wèrè rẹ̀ lábẹ́ aṣọ ni o. Ọgbọ́n bá gbogbo wa ní wèrè o. Ṣùgbọ́n ẹnu ẹ̀yin olórí ogbó. Ìgbà náà dá sọ̀rọ̀ ọlẹ́tàn ní ìsìn rẹ̀ máa pé gbádogójì èrò ọ̀nàjà rẹ̀ máa fi rúwérú rẹ̀ máa fi wàrà wọ́kà.
Bàbá, bíi tèmi kọ́ ṣe rí gbogbo ń tẹ́ bá ní í ṣe lórí àti lóyún báyìí láti bímọ. Bàbá, mo ti ṣetán àti ṣe.
Ọ̀dà lójú.
Ẹnu mi ò sì bò.
Irọ́ ló pa.
Ẹnu mi ò bò bàbá. Bó bá sì pé yín náà ní wèrè ọ̀hún náà, kí n sá ti lóyún.
Bí mo tiẹ̀ jẹ́ wèrè ìta tí mo jẹ́ wèrè ilé.
Bàbá, kí n sá ti lóyún kí n ti bímọ. Dákun.
Fọkàn ara rẹ balẹ̀. Ọwọ́ bá ilé mi tó ṣe tán.
Ó ṣe tán bàbá.
Ọ tẹ̀lé wọlé. Wọlé bá. Ilé mi lè rẹ bá. Ilé mi lè rẹ bá. Yé! Ìdí rẹ̀ jó lọ́wọ́. Àfà o.
Imú mà níkà o, tí ò jẹ́ àgbóòrùn àṣebí.
Ẹ dákun, olórí àgbà, ẹ pa mí lé, ẹ mọ́ pa mí ta, ẹ mú tù mí láṣìírí, ẹ dákun.
Ó dáná, kò sẹ́ni tí ó gbọ́.
Ẹ ṣeun.
Kò sẹ́ni tí ó gbọ́.
Ẹ ṣeun.
Olórí, orógbó ẹnu rẹ tú dànù, ojú rẹ ṣe alẹ́ tó báyìí.
Bàbá, ẹ má kì mí, ẹ má kì mí rárá, ẹ rí pọ́dàlẹ̀ ní ọ̀dàlẹ̀ ní. Ṣe bẹ́ẹ̀ wí fún mi pé wèrè ló bẹ́ mi àti ìyàwó mi lájọṣepọ̀. Báwo ló ṣe wá jẹ́ tí ìyàwó mi wá finú ṣoyún? Ọ̀dàlẹ̀ ní ìkàlẹ̀ ṣe fún mi bàbá.
Ǹ sọ̀dàlẹ̀, ǹ sọ̀dàlẹ̀, n tí mo rí lára rẹ náà ló yìí ṣe yìí.
Bàbá, ìkàlẹ̀ ṣe fún mi, ìkàlẹ̀ ṣe fún mi. Èmi gan tí mo múyàn wá mi ò tí ì lóyún. Òun tí mo mú wá tí wá finú ṣoyún. Ìkà nìyẹn bàbá, ìkàlẹ̀ ṣe fún mi. Ìkàlẹ̀ ṣe fún mi bàbá. Ìkàlẹ̀ ṣe fún mi. Ìkàlẹ̀ ṣe fún mi. Ẹ wí fún mi pé wèrè ni ó bá wa lájọṣepọ̀. Báwo ló ṣe wá jẹ́? Báwo ló ṣe wá jẹ́? Ìkàlẹ̀ ṣe fún mi.
Kí ló wá fẹ́ kí n ṣe fún ọ báyìí o?
Èmi ò mọ̀ o, èmi ò mọ̀, èmi náà ṣàfẹ́ finú ṣoyún, mi ì mọ̀. Mi ì mọ̀ nǹkan tá a máa ṣe sí o bàbá. Ẹ jẹ́ àwa àtúnṣe sí o.
Olórí.
Ó bàbá.
Ó fẹ́ lóyún.
Ẹ.
Fún ta ni?
Ẹ, mo fẹ́ lóyún.
Ẹ̀yin ìlú mòye. Ẹ̀yin ìlú mòye. Kábíyèsí. Kèétí ìtàn. Kí lẹ tí ì rí? Ọ̀rọ̀ ń bọ̀. Kó lóhùn ọ̀fọ̀ o.
Ọ̀rọ̀ wà nù tèmi náà tèmi náà.
Ẹ ti gbàgbé òòṣà tí ó ṣe bí ògùn lágbẹ̀dẹ òsì.
Kò sí o.
Bàbá ta ló tó ṣe bí yán kan bí ọgbẹ́. Ògùn onírè.
Akìtì pamọ́lẹ̀, onílé kọ̀gùnkọ̀gùn lọ́rùn, ọmọ adágbó bí ẹni dáṣu, ọmọ adágbọ̀n bí ẹni dágbó tòtò, òkúta kéékèèké ò ṣe fàdàgé. Ó yá, bó bá ṣe rí báyìí ni o wí. Àlá kì í bọ ọmọ lẹ́rù ká má lè rọ.
Tó bá wà jẹ́ báwọn, ẹbí tí yín wá.
Ó dá báwọn. Alẹ́ rí kàbí. Mo ṣẹ̀ṣẹ̀ ní pé gbogbo ní nílùú mẹ́mọ̀ yín lọ́pọ̀lọ́ tó yé. Àyíkádé mẹ́rin mọ́ yín tó yé.
Kí ni ìyàtọ̀ wo àti ẹni tó gba?
Ẹ̀yẹ wo olórí olórí, àmọ́ ẹ jẹ́ ká fura, ẹ jẹ́ ká fura láàrin wa o, torí àjòjì tó wọ̀lú pàṣà tó nawọ́ sí sàrí àfọ́jú.
Ó ná ọmọ ó ní ọwọ́ máa lẹ́nu.
Ara ní ìyá, ara ní ìyá.
Kì í ṣe bí tiẹ̀ là ń sọ.
Èwo lára ní ìrà, ara ní ìrà, kí ni túmọ̀ ara yóò bá táwa ń sọ gbogbo èèyàn yẹn, èwo lára ní ìrà?
Mi ọ̀rẹ́ yìí kí má ti ṣe bí gbọ́ yé ni ọ̀rẹ́ yìí.
Ẹ̀yin gọ́mọdé, ojú bá yẹjú.
Kóhùn bá yẹ.
Ojú bá yẹjú.
Kóhùn bá yẹ.
Màmá gbẹ̀san, máma já o, máma gbẹ̀san, máma já o. Adániwáyé lọ́ba ẹ̀san, àásán fólúkálùkù gẹ́gẹ́ bí ìṣọwọ́ ẹni. Ó lè gbalùbọ́sà kó fi kálá, mami kan má gbẹ̀san. Màálù tí onírù, Elédùwà ló bá lé ṣinṣin, má gbẹ̀san. Màmá gbẹ̀san, máma já o, màmá gbẹ̀san, máma já o. Adániwáyé lọ́ba ẹ̀san, àásán fólúkálùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹni. Ó lè gbalùbọ́sà kó fi kálá, mami kan má gbẹ̀san. Màálù tí onírù, Elédùwà ló bá lé ṣinṣin, má gbẹ̀san.
Àfi káwọn ilẹ̀ foríjì mí o.
Ọba sẹ́ẹ̀rí pọ́lọ́gbọ́n kan ọ̀gbọ́n títí kọ́ta kókó omi ṣe tí a sọ. Ọ̀mọ̀rànmọ̀ràn kan ọmọ yẹyẹ pẹ́lẹ̀, babaláwo kan ò rí rẹ̀ lójú ọpọ́n o, awòràwọ̀ kan ò sì nítara rẹ̀ wò. Ẹ wojọ́ tọrùn mi là ń ti ń fẹjú kọmọ rí náà rẹ lẹ́dùnmọ́rẹ́. Ẹ jẹ́ á dá tẹlẹ́dùnmọ́rẹ́ mọ ẹjọ́ gbogbo tá a bá fẹ́ dá. Elédùmarè bàbá mi lọ́mẹjọ́ dá. Ẹgbọ́ àbẹ́ ẹ̀gbọ́, njọ́ kan là á joyin, àsìkò kan là á jáàdò, ìgbà kan là á sùn tá à ní jí, tíná ò dilẹ̀ lẹ́yìn àsùnsùn jẹ, tákùkọ kọ lẹ́yìn ọmọkùnrin. Ìkan ní ọ̀jẹ̀ orí, ìtàlẹ̀ gòdògbà ní ọ̀jẹ̀ ẹ̀yìn, ìbàdí tá a kásọ kó lẹ̀kẹ̀ sí bọ́pẹ́ ilẹ̀ ó fi jẹ. Ojú àwa ta lábẹ́rẹ́ abẹ́rẹ́ àfẹnujóná, ojú ọ̀wà tó lóògùn tọmọ rẹ̀ kú lọ́sàn-án gan. Ngbọ́ ojú bá tó mo wẹ̀ tọmọ tiẹ̀ wẹ̀ bódò lọ. Séèyàn tọgbọ́n Elédùmarè lọ́ba tọgbọ́n o. Gbogbo ọgbọ́n tá a ní a dá ńlọgbọ́n ń pa wá lára bí abẹ́ ìgbẹ̀yìn ọ̀rọ̀ ló di bá mi. Ọmọ ṣe o.
Ìyá mi, kí lẹ̀ ń lé mi fún? Ẹ ti tọ́sí mi káàkiri gbogbo òlu. Ṣé mi tí mo ti ń rò pé èmi lọmọ ọba lóòótọ́? Ṣé ẹni tí mo fẹ́ béèrè kan lọ́wọ́ yín o? Ṣé n tán náà ẹ ṣe láàfin ẹ sí lóòótọ́ lẹ ṣe?
Dènà wa sórí gbogbo tó ní mo sọ bẹ́ẹ̀ ni àwọn kì í ṣe bá ọ ní sùúrù.
Ní sùúrù kí ni?
Balẹ̀ yín ṣàlàyé fún ọ.
Tí bẹ́ẹ̀ sì wà yìí ẹ yẹ lẹni tí yẹ tí gbélé ayé. Ẹ gbọ́ bó ṣe wà yìí nìsín ẹ ti dójú sí gbogbo aráàlú ẹ ní sùúrù ní sùúrù ní sùúrù. Ṣé mi tí mo jẹ́ pé gbogbo aráàlú ti mọ̀ pé èmi lọ́mọba tí mo fẹ́ jọba ẹ wá dójú tì mí ẹ kí n fẹ́ ṣe báyìí o. Kàkà kí okun má jẹ́ sèse á fi ṣàwàdà nù ní kàkà kẹ́sì àṣírí mi ó tú láàrin ìlú. Irọ́ ni èyí padà sí àárín ìlú. Èmi àṣírí mi àfẹ́ tú irọ́ ni. Mo ní wá.
Yẹ́ ẹni tán ìdílé.
Màmá gbẹ̀san, máma já o, màmá gbẹ̀san, máma já o. Adániwáyé lọ́ba ẹ̀san, àásán fólúkálùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹni. Ó lè gbalùbọ́sà kó fi kálá, mami kan má gbẹ̀san.
Ẹ ìyá ẹni ìtàn.
Elédùwà ló bá lé ṣinṣin má gbẹ̀san.
Sọ̀kẹ́dẹ́nu. Ọ jẹun ọmọ. Ọ gbọ́dọ̀ gbẹ̀san o, má gbẹ̀san o, ọgbọ́.
Ẹni ìtàn àbí kò dárí ìjọrí adé o, súnmọ́ mi.
Màmá gbẹ̀san, màmá já o, màmá gbẹ̀san, màmá já o. Adániwáyé lọ́ba ẹ̀san, àásán fọlúkálùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹni. Ó lè gbalùbọ́sà
Ọdẹ ìró ṣẹ́rọ̀yà o, bọ́dẹ bá ro ṣẹ́rọ̀yà, bó bá pẹ̀ràn kò ní fẹ́ máa rò ó.
Elédùwà ló bá lè ṣe
Ẹkùn ọmọ ọ̀dọ̀ àgbàlagbà máa rò ó, máa rò ó. Ìyá ni tó bá jẹ búra o, àwọn olùgbẹ́bẹ̀ ẹni.
Màmá gbẹ̀san, màmá já o, màmá gbẹ̀san, màmá já o. Adániwáyé lọ́ba ẹ̀san, àásán fọlúkálùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹni. Ó lè gbalùbọ́sà kó fi kálá, màmí kan má gbẹ̀san. Màálù tí onírù, Elédùwà ló bá lé ṣinṣin má gbẹ̀san.